Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo lérò wípé lórí eléyìí kò ní ṣe bẹ́ẹ̀. Àìtí rí ago tó tí ṣe ẹnu ẹ̀ kún ni, òun ló fà á tó péye, tó yanrantí. Ẹ má bínú sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín. Ẹ má jẹ́ kó sú yín. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ìfẹ́ náà ni òun lẹ fi ń darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Network ló fẹ́ fà á, ṣùgbọ́n a ti yíwọ́ ẹ̀ sí BRT báyìí. Torí ọ̀rọ̀ tó wà nínú mi yìí, oko tí mo fẹ́ sọ yìí, àsọyè ni. Wọ́n ní ká má sọ̀kò mọ́, ṣùgbọ́n eléyìí tí àwa mú dání yìí o, mi ò mọ tẹlòmíì tí èmi Òòṣàtọ́lá mú dání yìí. Mo máa sọ ni, àsọyè, àsọyè dẹ̀ ni mo máa máa sọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín. Ẹ wí fálára, ẹ wí fún ajérò, kẹ́dẹ̀ tún bá mi wí fún Ọ̀rọ̀gùn léèlà wípé mo wà níbí ní digbí, èmi ọmọ yín, èmi àbúrò yín, mo wà níbí ní digbí. Láṣálẹ́ yìí, ọ̀rọ̀ wa ò ní pọ̀, àmọ́ ṣókí báyìí náà lẹ́yìn àgbàlagbà máa ń sọ, ẹní kí ń ṣókí báyìí, òun ni ọbẹ̀ oge. Bẹ́ẹ̀ ni, ẹní kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn, ṣókí lọbẹ̀ oge. Òun ni mo gbọ́ tí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi máa ń sọ. Ààrẹ àkókò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bàbá wa sí orí ètò yín. Bẹ́ẹ̀ ni, bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, a ní ẹ bá wa máa pín. Bẹ́ẹ̀ ni, bàbá mi, bàbá mi Jimoh Akeem, ẹ má mú mi ṣeré o. Ẹ̀yin náà lẹ kọ́ wa ń ṣẹ́. Ẹ̀yin náà lẹ kọ́ wa ń ṣẹ́. Mo fẹ́ sọ̀kò sọ́jà lálẹ́ yìí. Mo fẹ́ sọ̀kò sọ́jà. Oko tí mo fẹ́ sọ yìí, àní mo ti sọ wípé àjùyè ni. Ẹ ṣeun ẹ̀jẹ̀ mi, ẹ káàbọ̀, ẹ bá wa máa pín. Ẹ fi ṣe watch party. Ẹ fi ṣe watch party, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mo wà níbí ní digbí. Bó ti dẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ló máa ti ṣẹlẹ̀. Ògúlùtù mi fẹ́ bọ́ sínú omi. Ó bọ́ sínú omi, kì í ṣe pé ó fẹ́ bọ́ sínú omi. Ara wá rọ̀ mí, ara tù mí pẹ̀sẹ̀. Mo wò wípé, ṣé báyé ṣe ń lọ rèé, ṣé báyé ṣe rí rèé. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ mi sọ wípé rárá o, má rò bẹ́ẹ̀ o, àní dìde. Tún gbogbo ohun èròjà ìjà ẹ tún ṣe, tún mú, lọ wá àwọn alágbẹ̀dẹ tó ń rọrin, tó ń rọ ohun èlò ìjà kan bá ẹ tún mú kán fáìlì ẹ̀ kó dán dáadáa. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kí ni, tí a bá ní a fẹ́ jìjàǹgbara, oríṣiríṣi ìdojúkọ lèèyàn máa ń rí. Àmọ́ èèyàn gangan ni ò wà ní jẹ́ kó súyàn, nítorí wípé kí ni, wọ́n máa ń sọ wípé quitters don't win and winners don't quit. Ẹni tó bá fẹ́ jìjàǹgbara, tó fẹ́ jàjàyè, tó fẹ́ jàjà ṣẹ́gun, tó fẹ́ jagun mólú, kò ní sọ wípé ó ti sú òun nígbà kankan, kò ní sọ pé ó ti rẹ òun, kò ní sọ wípé nítorí àdojúkọ kan àbí ìkejì, bẹ́ẹ̀ ni òun fẹ́ padà sẹ́yìn nínú ìjàǹgbara tóun ń jà yìí. Àmọ́ ẹni tó bá forí tì dópin gangan la máa gbàlà. Bẹ́ẹ̀ ni, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n olórìṣà ni èmi, nítorí wípé bẹ́ẹ̀ náà ló wà nínú òrìṣà wípé ẹni bá ṣe inú kan, tó ṣe inú mímọ́, tó ṣe inú mímọ́, òun ni ìmàlẹ̀ ń gbè. Olódùmarè rí inú gbogbo wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe náà ni, ìṣẹ̀ṣe ni mo gbé dání. Mi ò ní nǹkan míì lẹ́yìn ìṣẹ̀ṣe. Mi ò ní nǹkan míì tó bá yàtọ̀ sí ìṣẹ̀ṣe. Nítorí ẹ̀ náà ni mo ṣe máa ń sọ wípé òrìṣà gbè mí, òrìṣà tọ́lá, òrìṣà tọ́lá ó tó yìí, ó tọ́ ẹ̀yẹ, òun lorúkọ ti tèmi. Bẹ́ẹ̀ ni. Ìdí náà tí mo dẹ̀ ṣe máa ń kọrin wípé Ọ̀rúnmìlà náà ló máa gbè mí tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tojúlùmọ̀ àtẹ̀yìn Afẹ́nifẹ́re mi. Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe máa wà nìyẹn. Ẹ má bínú sí mi. Àròyé ò kágbọ̀n, àròyé ò kágbọ̀n. Ẹ jẹ́ á wọlé pẹ̀lú orin ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, Ká wọlé pẹ̀lú orin ìṣẹ̀ṣe, ká ṣe ìdárò fún àwọn èèyàn wa tí wọ́n pàdánù ẹ̀mí wọn níwọ̀nba. Ẹ káàbọ̀, bàbá wa Olúwafẹ́rànmi Ìfẹ́ Olúwa. Ẹ káàbọ̀. Bàbá mi Ìwàlẹ̀sìn, bẹ́ẹ̀ ni, Ìwàlẹ̀sìn, Ìwàlẹ̀sìn. Bàbá mi Jimoh Akeem, ọwọ́ yín mo ti bá o. Pé kó má bàjẹ́ o ló tà wá o. Ẹ jẹ́ á ṣe rere o. Bàbá wa àbí ìyá wa Ayọ̀mídé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ìṣẹ̀ṣe ò ní parun nígbà tí tàwa, torí ojú wa ti là, a ti padà mọ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Fóònù yẹn ló ní problem. Lónìí a ò ní máa gba ìpè láyè, àmọ́ màá máa ka gbogbo kọ́mẹ̀ǹtì yín, màá máa sọ jáde, màá dẹ̀ máa fìdáhùn sí i. Gbogbo ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ni ọ́díò níta lẹ́yìn o, ìyá mi àbí bàbá mi Ayọ̀mídé. Ẹ jẹ́ ká ṣe ìdárò fún àwọn ènìyàn wa tí wọ́n ń fi ojoojúmọ́ pa ní location jágbajàgba tí a kóra wa sí yìí. Èmi ò lè ṣe kí n má ṣe ìdárò fún àwọn èèyàn wa nítorí wípé kí ni, ojoojúmọ́ ni wọ́n ń pa wọ́n. Wọn ì tí ì dẹ́kun àti pànìyàn àti pa ọmọ kóòtù òjíire àti pa ọmọ Yorùbá. Ìdí nìyẹn tá ó máa ṣe ìdárò fún àwọn ènìyàn tiwa, àwọn èèyàn wa, àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn bàbá wa, àwọn ìyá wa tí wọ́n ń fi ẹ̀mí wọn ṣe ètùtù ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Nàìjíríà, ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ jẹ́ ká máa rántí, ká máa rántí àgàgà àwọn tó kú ikú ẹ̀sín, tí wọ́n kú àwọn ikú àìtọ́jọ́, ikú tí ò yẹ kí ọmọlúwàbí kú ní ilẹ̀ Yorùbá.
Ó dé ní ọ̀há, ó dé èjì ọ̀há, ee, ó dẹ́ta ọ̀há. Oníláàárẹ̀ o, oníláàárẹ̀ o, ọmọ Bálárẹ́ Àjàdí ó di gbére. Ikú pa agbe lójijì, ó kú sọ́wọ́ aláró o. Ikú pa kò tán o, kò dúró kọ́gbọ̀n oṣù. Ikú pa lékelèké, kò rántí kẹsẹ̀ fún. Ó ní láàárẹ̀ o. Bó ṣe máa fẹ́ lómi ló kú o. Kí ló paná o? Mo ní kí ló paná o? Ọmọ.
Bó ṣe ọmọ ẹlòmíì ló kú, wọ́n á ké yèyé, wọ́n á dákẹ́. Bó ṣe ẹsẹ̀ ọ̀gbẹ̀rì, bó ṣe ẹsẹ̀ ọmọ awo ní nǹkan gún, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì náà ni wọ́n ti ń yọ ọ́. Ṣebí òwe tí à ń pa fúnra wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣebí ọ̀rọ̀ tí à ń fi ń jẹ́ kó yéra wa ní ilẹ̀ Yorùbá nìyẹn wípé ọmọ tí ò bá ní ẹnikẹ́ni, àjẹkún ìyà ló máa jẹ.
Ọmọ tí ò ní ìyá, ìyà ló máa padà fi irú wọn ṣe oúnjẹ jẹ. Òun lọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Ṣèbí ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ máa ń sọ wípé a kì í nẹ́ni ní mọ̀sán ká mú kíkan. Àmọ́ kíkan lẹ̀ ń fún wa mu. A dẹ̀ ń sọ̀rọ̀, ẹní ká má sọ̀rọ̀, ká fi ìyà yẹn, ká fi sínú, ká máa jẹ sínú, ká kú sínú, ká rà sínú, ká gbénú wa rà, kó gbọ́rọ̀ náà gbénú wa rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ national anthem Yorùbá kí a tó máa wọnú agbami ètò lọ lódindi. Fún ilẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ pẹ̀lú ògo adúláwọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi mọ̀ mí, èmi náà mọ̀ ẹ̀yin tèmi. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni. Èmi máa ń fẹ́ràn wípé kí a jọ rò ó láàárín ara wa. Nítorí ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ máa ń sọ wípé ọ̀rọ̀ tá a bá jọ rò báyìí, gígùn báyìí ló máa ń gún. Gígùn ló ń gún. Ohun tá a bá ti jọ rò, gígùn ló máa ń padà gún. Àmọ́ àwọn kan, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkòtò, wọ́n ní ká má sọ̀rọ̀. Kò sí wàhálà, àwa ò ní sọ̀rọ̀ o. Ṣùgbọ́n tí a bá ti ń la ẹnu wa, èyí táwọn igba irúnmọlẹ̀ bá ti ń gba ẹnu wa sọ, ẹ máa gbà bẹ́ẹ̀ ni. Kì í ṣàwa la sọ. Àwọn igba irúnmọlẹ̀ ló ní ká sọ fún yín. Wọ́n ní ká sin yín gbẹ́rẹ́ pàkọ́. Olódùmarè ìbà, Olódùmarè ìbà, Olódùmarè ìbà. Ìwọ lolódùmarè tó fi ayé ṣàpótí ìtìsẹ̀ tó wá fi ọ̀run ṣe ibùgbé. Ìwọ ló dá gbogbo ènìyàn pátápátá tó tún fi èémí sí wa nínú wípé ká máa ṣẹ̀mí. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ Oòduà ìbà. Àdá tí a fi kọ́kọ́ yẹ̀nà ní ilẹ̀ Oòduà ìbà. Ọ̀wọ̀ tí a fi tún ilẹ̀ ṣe ní ilẹ̀ Oòduà mojúbà, ẹ jẹ́ kójú mi ṣe. Gbogbo ọrẹ ayé, gbogbo òṣì ayé tí à ń péjú bọ ní gbogbo àgbáńlá ayé, ẹ jẹ́ kójú mi ṣe. Gbogbo ọrẹ ayé tá à ń péjú bọ ní ilẹ̀ Oòduà, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà gbogbo alágbára tó ti kọjá lọ àti tó wà láyé ní ilẹ̀ Oòduà, ẹ jẹ́ kójú mi ṣe. Ọkùnrin ilẹ̀ Yorùbá ìbà, obìnrin ilẹ̀ Yorùbá mojúbà, ọmọdé ìlú, àgbà ìlú, oyún inú, àṣẹ ìdí, ìbà mi rèé, ẹ jẹ́ kí ìbà mi kó ṣẹ. Nítorí wípé kí ni adáṣe mà ní hun mọ̀, ìbà ò gbọdọ̀ hun mọ́ láéláé. Ẹ jẹ́ ojú mi ṣe. Mojúbà obìnrin òjòwú, ọlọ́jà ọ̀já, ọlọ́jọ́ ọ̀já, ọlọ́jà àrẹ̀mọ, ẹ jẹ́ ojú mi ṣe. Nítorí wípé kí ni àdáṣe ní hun mọ́, ìbà ò gbọdọ̀ hun mọ́ láéláé.
Gbogbo ọ̀rọ̀ inú afẹ́fẹ́ ìbà, ọ̀rọ̀ inú igi ìbà, ọ̀rọ̀ inú omi, mojúbà ọ̀rọ̀ Ilé Ifẹ̀, mojúbà ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ìyá kéré, ẹ jẹ́ kójú mi ṣe. Nítorí wípé kí ni? Adáṣe mà ní hun mọ́, ẹ má gbàgbé. Ewúrẹ́ tó máa ń wọlé tí ò kágò, òun mà ló ń dẹran àmúso. Àgùntàn tó bá wọlé tí ò kágò, òun ló ń dẹran àmújẹyán. Èmi ti wọlé, mo kágò, mo mọwọ́ wẹ̀ kí n lè bá bà jẹun. Ẹ ṣeun, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ìyá mọ̀pó, ìyá mọ̀pó ìbà, ìyá mọ̀pó ìbà, ìyá mọ̀pó ìbà, ìyá mọ̀pó tó doríkodò tí ò ṣomi ìbà, ìyá mọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀ ìbà. Mojúbà alákìrìbòtò aláìlójú awẹ́, ẹ jẹ́ kójú mi ṣe. Mo tún wá júbà ṣokóṣòbò, ẹ jẹ́ ojú mi ṣe. Torí wípé kí ni? Asín ni mí, mi kì í ṣẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Ẹ má gbàgbé wípé ọ̀gà ni mí, mi kì í ṣẹran àsè lọ́bẹ̀. Bẹ́ẹ̀ má kéré tí ò bá jọ kọ̀ǹkọ̀. Ẹ jùlẹ̀ náà ni. Ẹ má wàá gbàgbé o. Akọ aláǹgbá kì í gbẹ̀rùn méjì o. Òun lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Akọ aláǹgbá kì í gbẹ̀rùn méjì. Òun lọ̀rọ̀ láfọ̀rọ̀ náà ṣe lórí gbogbo wa, gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé gbogbo àwa tá a gbé ọ̀rọ̀ Yorùbá Nation dání yìí, tá a gbé dání lótìtọ́ àti lódodo ni o. Bẹ́ẹ̀ ni, tó ní kú bí tá a máa gbé gbà, òun á fàyè hàn wá. Àwọn ìyá mi ọlọ́mọ á bá mi fọ̀run hàn án, wọ́n á bá mi fi ibi tí ayé pín sí. Bẹ́ẹ̀ ni, wọ́n á ṣìdí hàn ẹ́. Bó ṣe máa rí nìyẹn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ní ká má sọ̀kò sọ́jà. Ẹ jẹ́ ká fi intro yìí ká fi kọ́kọ́ wọlé ná. Ẹ ní ká má sọ̀kò sọ́jà wípé nítorí wípé òwe ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ Yorùbá sọ wípé tí a bá sọ̀kò sọ́jà, aráalé wa ló máa bá. Tá a bá sọ̀kò sọ́jà, ó lè bá aráalé wa. Aráalé, ta láráalé, ta lè ro ọjà, ta lè ro ọ̀nà, ta lẹni tó fẹ́ sọ̀kò, kí ló kò ta fẹ́ san gangan? Kí ló ní ṣe pẹ̀lú aráalé wa? Kí ló fà á tí a ò fi lè sọ̀kò wa láì ní àní-àní nínú, láì ní wàhálà nínú? Kí ló dé tí ẹ fi sọ wípé tí a bá sọ òkò sọ́jà, á bá aráalé wa? Òun ló ni mo fẹ́ gbọ́. Kí ló fà á tí mi ò fi lè sọ òkò mi láì ṣe pé ó bá aráalé mi? Kí láráalé mi bá dọ́jà tó fi jẹ́ wípé tí mo bá sọ̀kò, aráalé mi ló fẹ́ lọ bá? Kí ni nǹkan tí aráalé mi lọ ṣe lọ́jà sẹ́ẹ̀ tó fi jẹ́ wípé aráalé mi ló fẹ́ dí mi lọ́wọ́ òkò tí mo fẹ́ sọ sọ́jà yìí? Kí ló fà á tó fi jẹ́ wípé mo gbúdọ̀ máa ro taráalé mi mọ́ kí n tó sọ̀kò sọ́jà? Ṣùgbọ́n aráalé mi ò mọ̀ wípé òkò wà lọ́wọ́ mi. Gbogbo ohun tóun ń ṣe yìí, òun fi ń ra òkò fún mi ni, òun fi ń ju òkò sí mi lọ́wọ́ ni. Aráalé mi ò mọ̀ yẹn o. Àmọ́ ńgbà tí gbogbo nǹkan tí aráalé mi dìlẹ̀ yìí, tó dìlẹ̀, tó pé bíríkótó, tó pé bíríkòtò, tó dìlẹ̀ yìí, kò mọ̀ wípé òkò lòun ń dì lé mi lọ́wọ́ yìí. Ó wá dúró sọ́jà, òun ta fà sí àwọn tí ò sí lọ́jà. Kí ni nǹkan tí aráalé mi bá dọ́jà? Kí ni nǹkan tí aráalé mi bá dọ́jà? Kí ló wá lọ sọ́jà? Kí ló fẹ́ lọ rà lọ́jà? Kí ló fà á tó jẹ́ wípé aráalé mi wà lọ́jà? Kí ló ń ná lọ́jà? Ọjà wo ló ná? Ṣé ó ń fi mí nájà ni? Ló ní kí n má sọ̀kò, kí n má sọ̀kò sọ́jà kó má bàa bà wọ aráalé mi. Ẹ jẹ́ ká jọ gbọ́ intro kékeré yìí. Ẹ má bínú, mo ń gbìyànjú àti play ẹ̀ mọ́ ó nípọn.
Nípọn kò tó ń fa gbogbo ọ̀rọ̀ yìí náà nìyẹn pé ah.
Sọ́jà kó bá ọ̀tá mi, lára lé mi ló máa bá. Mo dẹ̀ ní kí n sọ kó.
Ẹ má bínú sí mi.
Kó bá ọ̀tá mi, lára lé mi ló máa bá. Ẹ bá dẹ̀ wá fi mí sílẹ̀ kí n máa sọ̀kò mi lọ. Kí ló kára lé mi pẹ̀lú òkò mi náà? Sòkò tí ń bá di bàbá rà lé mi o.
Ẹ jọ̀wọ́, mo fẹ́ kí a tún orin yẹn gbọ́n lẹ́ẹ̀kan sí ni.
Kó sọ́jà kó bá ọ̀tá mi, lára lé mi ló máa bá.
Èmi ò mọ táìtù orin yẹn yín tẹ́ bá jẹ́. Tí gbogbo wa bá lọ sí ọjà, tí oríṣiríṣi èèyàn bá lọ sọ́jà, tí wọ́n bá lọ nájà, oríṣiríṣi èèyàn máa wà lọ́jà. Àmọ́ ọjà wo là ń sọ yìí? Ibo lọjà? Ilẹ̀ Yorùbá, ṣé òun ni ọjà ni àbí Nàìjíríà as a whole lọjà? Ta ni ọ̀tá tí a fẹ́ sọ̀kòlù lọ́jà? Àwa ọmọ Yorùbá. Nàìjíríà sọ pé ká má tí ì yọ Yorùbá sẹ́gbẹ̀ẹ́ kan torí wípé àìtí gba ilẹ̀ wa, ó sì wà understandable. Ká sọ wípé gbogbo Nàìjíríà as a whole lọ́jà. Àwa tí à ń tẹ́bí ń pa wá nínú ọjà, àwa tá a jọ mọ ọjà, tí a jẹ́ ọmọ inú odi, tá a wá ń kú sẹ́yìn odi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kàn máa ń pòwe ni, ẹ kì í fọ́lọ̀ òwe yìí. Kí ló dé? Ẹ ní wípé ọmọ inú odi kan kò gbọdọ̀ kú sẹ́yìn odi, gbogbo wa la ti kú sẹ́yìn odi tán. Àìmọye mọyemọye wa tó ti kú sẹ́yìn odi. Ẹlòmíì ò padà ríbi kú sí gan, inú omi ló kú sí. Tómi padà pọ̀ òkú ẹ̀ sí etí òkun bẹ́ẹ̀ níbẹ̀. Àwa ní ká sọ̀kò sọ́jà kó ba ọ̀tá wa. Àwọn kan wá ń sọ wípé aráalé wa wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, aráalé wo ló wà lọ́jà tó fi ń wà ní ọjà? Nínú ọjà mà ní ohun mèremère wà tí ò ní jẹ́ kí ebi pani. Aráalé wo ló wà lọ́jà tó ń mébi pa aráàlú? Mo fẹ́ béèrè ni. Ẹni ká má sọ̀kò sọ́jà pé aráalé wa lè wà ńbẹ̀. Aráalé wa tó wà níbẹ̀ tó ń lọ sọ́jà, tó ń rí ohun mèremère rà lọ́jà, tó ń rí ohun mèremère kó lọ́jà, kó máa padà kó wá sínú ilé fún àwa aráàlú wípé káwa náà ò fi ṣara rìndìn. Àwa ní ká sọ̀kò sọ́jà kó bá ọ̀tá wa. Àwọn kan wá ń kígbe, aráalé mà wà ńbẹ̀, aráalé ẹ̀ mà ló wà ńbẹ̀, aráalé ẹ̀ mà ló wà ńbẹ̀. Ẹ jọ̀wọ́, kí ni aráalé mi wá dọ́jà tí ò ní sàn mí gẹ́gẹ́ bí ọmọ ìlú? Kí ni aráalé mi padà wá dé ọjà tí ó lọ nájà tó fẹ́ ná mi mọ́ ọjà, tó fẹ́ ná gbogbo àwa aráàlú mọ́jà? Ọjà wo laráalé wa ná débi wípé kò náání àwa aráàlú tá ò sì gbọdọ̀ sọ̀kò sọ́jà, a ò gbọdọ̀ sọ̀rọ̀, a ò gbọdọ̀ pín kínkín nítorí wípé kí ni aráalé wa wà lọ́jà. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ ní pé ká má gbé kòtò ọ̀tá jìn, kòtò ọ̀tá ká má gbẹ́ jìn. Àmọ́ àwọn bàbá yìí ti gbẹ́ kòtò ọ̀tá jìn. Ẹ fẹ́ mọ bí àwọn bàbá wa ṣe gbẹ́ kòtò ọ̀tá jìn? Ẹ máa bá mi ká lọ. Ọ̀kọ̀ọ̀kan báyìí là ń yọ kinní kan láwo àbí bá là ń yọ ẹsẹ̀ láwo àbí kí ló ń pè là ń yọ kinní kan lẹ́sẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, à ń sọ̀rọ̀ nípa pé a nífẹ̀ẹ́ pé ká máa ṣe ojúsàájú kò dẹ̀ da. Àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ sí wípé Ká máa fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Kò dẹ̀ dá. Àwa ọmọ Yorùbá a máa ń nífẹ̀ẹ́ sí wípé ẹ jẹ́ kí n máa sọ kọ́ máa sọ wípé èmi ni mo sọ bẹ́ẹ̀, tó dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn òun góńgó lòdodo ọ̀rọ̀. Kódà wọ́n ní ṣàkátà pàrà báyìí làgbàlagbà sí tọ́. Èyí tá a bá rí sọ sí itọ́ yẹn ní ṣàkátà pàrà, ó ti padà di kẹ̀lẹ̀bẹ̀ mọ́ wa lọ́nà ọ̀fun. Àìlè sọ̀rọ̀ dẹ́kẹrẹ́, ìbẹ̀rẹ̀ wèrè, ìbẹ̀rẹ̀ orí burúkú, ìbẹ̀rẹ̀ òfò, ìbẹ̀rẹ̀ òṣì. Ó ní Yorùbá pé. Àwọn kan ní ká má bú wọn. Àwọn kan ní ká má sọ̀rọ̀ sí wọn pé aráalé wa ni wọ́n. Ń pé a máa padà nílò wọn, wọ́n máa padà padà wá sílé. Àwọn náà ń gbìyànjú. Ẹ jọ̀wọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wa. Wípé tí a bá fi 20 ọdún pilẹ̀ṣẹ̀ wèrè, ọjọ́ wo gangan làwọn ọba ilẹ̀ Yorùbá? Ọjọ́ wo gangan làwọn ọba ilẹ̀ Yorùbá fẹ́ jájà? Ọjọ́ wo làwọn ìjòyè ilẹ̀ Yorùbá fẹ́ jájà? Ọjọ́ wo làwọn tí wọ́n pera wọn léèyàn jàǹkànjàǹkàn ní ilẹ̀ Yorùbá, ọjọ́ wo ni wọ́n fẹ́ jájà nígbà tí wọ́n bá fogún ọdún tí wọ́n fi pilẹ̀ṣẹ̀ wèrè wọn? Ká gbòmìnira, wọ́n tójú wa yàn wá mẹ́bọ. Àwa ń sọ̀rọ̀ para ń ro wá. Àwọn kan ń sọ wípé bí a ṣe ń pariwo yẹn, òun ló ń ka yín lára, àbí èpè tá à ń ṣẹ́, òun ló ń dùn yín. Àwọn kan ń pariwo restructuring. Àwọn kan ń sọ wípé good one Nigeria yẹn ló dáa, kò nídìí àti restructure. Àwọn kan ń padà ń sọ wípé regionalism làwọn fẹ́. Àwọn kan ń sọ wípé kí akúkú kíníkálukú ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kíníkálukú kọ́kọ́ ẹ̀ lọ́wọ́, òun ló dáa jù. Ẹ jọ̀wọ́, èmi fẹ́ ká jọ bira wa wípé ọ̀fọ́n wọn tọ̀ sí gbẹ̀gìrì àbí kíníkálukú kókó ẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ jọ̀wọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àwa ọmọ Yorùbá. Kí ni ìdí, kí ló ń bà wá lẹ́rù láti pínyà pẹ̀lú Nàìjíríà, kí gbogbo wa, káwa ọmọ Yorùbá ká kúkú dá dúró, ká máa ṣe ètò ara wa? Kí ló dé tó jẹ́ wípé ohun kan la gbé ń ké, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá à ń ké tiwa ní mẹ̀yàmẹ̀yà? Kí ni ìdí tó fà á? Kí ni ìdí àti ìtumọ̀ tó fi jẹ́ wípé àwa ọmọ Yorùbá a lè fi ohun kan ṣọ̀kan ká sọ wípé à ń lọ o, ká dẹ̀ bá bẹ́ẹ̀ títí láéláé forever, títí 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 tó Olódùmarè máa fi gba ilẹ̀ wa fún wa? Kí ló dé? Àwọn kan ń kígbe one Nigeria, àwọn kan ń kígbe restructuring, àwọn kan máa ń kígbe regionalism, àwọn kan ń kígbe disintegration. Èwo lẹ fẹ́ ká gbà nínú gbogbo ẹ̀? Bí a tilẹ̀ mọ̀ wípé ibì kan táwọn Biafra máa sùn sí tí wọ́n dojúkọ, ibẹ̀ máa lọ dojúkọ pé àwọn fẹ́ yà pátápátá kúrò, àwọn ò fẹ́ bá Nàìjíríà ṣe mọ́, àwọn ò fẹ́ wà lábẹ́ Fúlàní, àwọn ò tiẹ̀ fẹ́ bá Haúsá ṣe mọ́, àwọn ò fẹ́, wọn ò fẹ́ yìí náà ni wọ́n ń sọ. Ṣe bẹ́yìn ọmọ Yorùbá lẹ máa ń pòwe, lẹ máa sọ̀rọ̀ tẹ máa fòwe sí, òwe dùn lẹ́nu yín, gbogbo ọ̀rọ̀ yín lówe lówe ni. Ẹ máa ń sọ wípé alágbẹ̀dẹ tó ń luri lójú kan, tó ń luri lójú kan, òun mà ló mọ nǹkan tó fẹ́ fàyọ jáde kúrò ńbẹ̀. Wípé iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Ká máa tẹnumọ́ nǹkan èèyàn kan ṣo, tó bá ti pẹ́ tá a ti ń tẹnumọ́, Olódùmarè yóò máa ṣàmì sí i. Kí ló wá fà á tí gbogbo wa a lè jókòó ká pòǹpọ̀? Ṣé ẹ fẹ́ mọ̀dí? Èmi fẹ́ sọ̀rọ̀ níbi tí ẹ mú lọ yẹn, bàbá wa Ìwàlẹ̀sìn. Ẹ ní àwọn kan ní EndSARS. Tí ẹ bá wo EndSARS dáadáa, tẹ́ ẹ wo EndSARS dáadáa, Ẹ máa padà rí wípé àwọn tó ń jẹ nínú mọ̀dàrú wọn gbà wọ́n láyè pé kí wọ́n wá sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ibi tí wọ́n ti ń fẹ́ ẹ̀hónú wọn hàn níbi EndSARS. Àwọn tí wọ́n jẹ́ ìjòyè, ìjòyè wo nílẹ̀ Yorùbá lẹ rí tí wọ́n bá wọn gbé placard? Ẹ máa padà rí ìjòyè láàrin wọn. Ẹ máa padà rí kí gómìnà kankan yàtọ̀ sí gómìnà tó fẹ́ wá sọ̀rọ̀ gan, wọn ò jẹ́ kọ́rọ̀ òun náà ṣe é sọ lẹ́nu fún. Ẹ rí wọn kọ́ gbọ́rọ̀ sí gómìnà lẹ́nu, wọn ò gbọ́rọ̀ sí sínétọ̀ kankan lẹ́nu, wọn ò gbọ́rọ̀. Ìwọ tán bá ti mọ̀ wípé o ti jẹ nídìí mọ̀dàrú ilẹ̀ Yorùbá àbí ilẹ̀ Nàìjíríà lápapọ̀, wọn ò máa ní padà gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Wọn ò fẹ́ rí yín lórí ground yẹn ni. Ara ń kan wọ́n gidi nígbà náà. Débi pé Pasuma máa bọ́ sáàárín wọn tí wọ́n lé wọn lọ. Tán ní kí Pasuma máa lọ, wọ́n fẹ́ẹ́ lè pa á torí pé wọ́n mọ̀ wípé àríjẹ nídìí mọ̀dàrú ni. Òun ni Pasuma. Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí wípé gbogbo àwọn àríjẹ nídìí màdàrú wọn ò lè bọ́ síta sí àárín àwọn ọmọ EndSARS? Wọ́n jókòó, wọ́n tilẹ̀kùn mọ́rí ni. Òun ni Yorùbá fi ń kọrin tán ní alákọ̀rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Wọn ò mà lè bóde. Ẹ wo ẹni tẹ́ ẹ fi joyè Máyégún ní ilẹ̀ Yorùbá, ṣó padà lè bọ́ síta láàrin àwọn ọmọ EndSARS kí wọ́n má lù bí ẹni lu aṣọ òfì? Ṣé ẹ rí òtítọ́ ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀. Bàbá mi Jack Olúṣọlá, ẹ ṣeun bàbá mi, ẹ káàbọ̀, you're welcome, thank you so much bàbá mi. Ẹ ṣeun tí ẹ bá wa pín, ẹ bá wa pín kẹ́ fi ṣe watch party. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ ni wípé àwọn ọmọ EndSARS yìí wọ́n mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, wọn ò jẹ́ bá wọn ṣe. Ẹ̀yin Yorùbá náà lẹ́ ń pòwe, òwe yìí náà ní tiwa, òwe yìí ní bí aláfiṣe àdẹ̀níṣe ohun tó wé wí. A máa sọ wípé bí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́. Kì í ṣe bíi ti Yorùbá o. Yorùbá mọ ọ̀tá wọn, wọ́n rí ọ̀tá wọn, wọ́n bá ọ̀tá wọn sùn, wọ́n bá ọ̀tá wọn jí. Ṣùgbọ́n Yorùbá tún ń sọ wípé ọ̀rọ̀ tí Yorùbá ń sọ wípé nípa pé wọ́n jọ wà pẹ̀lú ọ̀tá wọn ni wípé àwọn ti mọ̀ pé ọ̀tá wọn ni àwọn máa máa ṣọ́ra fún ni. Ṣùgbọ́n ṣó o lè gbọ́ tó ẹni tó ń ṣọ́ ẹni? Mo béèrè, ṣèbẹ́yìn ọmọ Yorùbá náà lè máa ń sọ wípé a lè gbọ́ tó ẹni tó ń ṣọ́ wa. Then why tó jẹ́ wípé kí ló dé, kí ni ìdí tó jẹ́ wípé Yorùbá mọ̀ wípé ọ̀tá lẹ́ni yìí, ṣùgbọ́n ẹ tún ṣì ń fìdí palẹ̀ níbi tí ẹni náà wà? À ń jìjàngbara Yorùbá Nation. Gbogbo àwọn oyè alákọ̀rí oyè, àwọn oyè tí mi ò gbọ́ rí, àwọn oyè tí ò tọ́ sí yín ní ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní fìyàn jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń joyè Máyégún, lẹ̀ ń joyè oríṣiríṣi. Ẹ jọ̀wọ́, ẹ joyè Máyégún nílẹ̀ Yorùbá. Ayé wo ló gún? Ṣé ayé wa gún nílẹ̀ Yorùbá tá à ń joyè Máyégún? And tá a bá sọ̀rọ̀ lọ síwájú, sọ̀rọ̀ lọ sẹ́yìn, àwọn ẹni yìí náà lẹ máa pè pé kán wá bá wa dá sọ̀rọ̀ wa o. Wípé ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ẹni bàbá mi Ayọ̀mídé, ẹni ìyá mi wọ́n ń bẹ̀rù nítorí wípé gbogbo wọn ti ta ohun tí Olódùmarè fi fún wọn láti fi máa dáàbò bo ara wọn. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ìyẹn kọ́ ni mò ń sọ ní ìsìn yìí. N tèmi ń sọ ní ìsìn ni wípé a fẹ́ jìjàǹgbara. Bẹ́ẹ̀ ni ó ṣe é gbọ́ sétí. Àmọ́ àwọn wo la jọ ń jìjàǹgbara yìí? Tẹ́ ẹ máa máa wíru tí wọn ò fi ní máa wíru. Àwa ń sọ wípé a fẹ́ lọ, gbogbo ohun ìjà tá a fẹ́ fi jà làwa ń sọ láàrin wọn. Wọ́n dẹ̀ ń bá wa jí, wọ́n ń bá wa sùn, wọ́n ń bá wa ṣe meeting. A dẹ̀ expect káṣírí wa bò láàrin wọn. We are clamoring for self-determination. Bẹ́ẹ̀ a dẹ̀ ń rí àwọn olóyè ilẹ̀ Yorùbá láàrin wa. Tó bá bọ́ sórí show báyìí, wọ́n á sọ̀rọ̀ lọ síwájú, wọ́n á sọ̀rọ̀ lọ sẹ́yìn.
Ẹ dẹ̀ tún máa kí wọ́n, ẹ máa kí wọ́n. When you actually know your enemy, but mi ò mọ nǹkan tó ń ṣe àwa ọmọ Yorùbá. A máa fẹ́ wọn lójú, a máa fẹ́ wọn nínú, a máa fẹ́ wọn, but wọn ò fẹ́ wá. Ṣé ẹ̀rù ń bà ẹ̀yin ọmọ aládé ni láti tójú oníkà mẹ́sàn-án ká ni? Kí ni olóyè ilẹ̀ Yorùbá ń wá láàrin yín? Kí ni olóyè ilẹ̀ Yorùbá ń wá láàrin yín? Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe show, they will finger your brain negatively. Negatively. Nígbà ìgbà yẹn lè máa rí wọn, tẹ máa sọ, tẹ máa máa wíru, tẹ máa máa sọ bó ṣe dá, tí wọ́n máa máa sọ wípé bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe máa gbé. Ẹ jọ̀wọ́, ṣé a kì í bira wa léèrè ni? Oyè tí wọ́n jẹ yẹn, ta ló fi wọ́n jẹ? Ọba kọ́ ni? Ọba ló fi wọ́n joyè. Ọba yẹn lẹ́dẹ̀ fẹ́ máa bú níbi tí wọ́n wà, ṣé wọ́n máa gbà ní? Àbí kán bọ́ sórí show kẹ́ sọ fún wọn wípé kán ṣe show wọn, kán má jà fún ìjàǹgbara ilẹ̀ Yorùbá mọ́. Kí wọ́n má jà fún ìjàǹgbara ilẹ̀ Yorùbá mọ́. Ẹ wá ṣe show, ẹ máa finger ọmọ Yorùbá. Ẹ wọ́n tún ti gbóyè kan wá fún yín, ẹ fẹ́ lọ jẹ́. Ta ló ní kẹ́ má joyè wèrè yín gan? Ṣé níbi tí ilẹ̀ ò ti dá, níbi tí ilẹ̀ Yorùbá ti di oko aṣálẹ̀, àwọn kan tún sì ń joyè, inú wọn ń dùn, wọ́n ń ṣòṣì nínú ìṣẹ́. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n wọn tó ń sago mọ́wọ́ nítorí pé kò yé mi? Ṣèbẹ́ ti sọ ẹ̀yin ọmọ Yorùbá wípé tẹ́kẹ̀ ọmọ ẹranko ò bá bàjẹ́, tẹ́niyàn ò lè dùn. Ṣáwa lọmọ ẹranko? Ojú ìṣáájú ó pa wá kú ní ilẹ̀ Yorùbá. Kí n lè súnmọ́ lágbájá, kán lè sọ pé mo mọ tàmẹ̀dò rí, kán lè sọ wípé èmi àti làkàṣègbè tí ń bá gbé lórí aago lẹ́ẹ̀kan ló máa gbé ìpè mi. Bẹ́ẹ̀ ayé ogúnlọ́gọ̀ èèyàn dẹ̀ ń bàjẹ́ lọ lójoojúmọ́. Àwa ọmọ Yorùbá, kí ni ẹ expect? Ta ni eṣinṣin ò bá gbè bí èṣe légbò? Nítorí wípé kò yé mi fún àwa ọmọ Yorùbá. Ta ni eṣinṣin ò bá gbè bí èṣe légbò? Ta ni eṣinṣin ò bá gbè bí òṣè légbò? Bẹ́ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ojú ìṣáájú yìí náà ni. Kárí mi, kán lè sọ wípé mo sọ pé, kán lè sọ wípé ọmọlúwàbí ni mí. Kí ló ń pè lọ́mọlúwàbí gan ní ilẹ̀ Yorùbá? Ní Yorùbá language. Ṣé ọmọlúwàbí ni wípé kò rí ọ̀tá ẹ kó má lè sọ fún pé ọ̀tá ẹ ni? Ṣé ọmọlúwàbí ni wípé kò rí ọ̀tá ẹ tí inú tiẹ̀ ń bàjẹ́, tó dẹ̀ ń fi ìbànújẹ́ tiwọ́ ṣe ayọ̀, kó má lè sọ fún wípé òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó? Kó má lè sọ wípé ìbànújẹ́ àti ìpayín kékeré dẹ̀ ti bá wọn, ó ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ èṣù. Wọ́n á jókòó sórí show, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á máa rọ́, wọ́n á máa rọ́, wọ́n á máa ṣe, wọ́n á gbá ẹ̀kẹ́ ọ̀tún wọn, wọ́n á gbẹ̀kẹ́ òsì wọn. You will see your tormentor, you cannot look them in the face and tell them, "Fuck off. Fuck shit. To hell with you." But because you want them to know that you are close to your tormentor, you know them. Kán lè sọ pé ẹ mọ̀ wọ́n rí, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni. Òun ni kí gbogbo ìran ẹ parẹ́ tán. Oníkálukú ń sọ, ń táwọn ọba yìí ń ṣe fún wa ò dáa. Ń táwọn ìjòyè ń fojú wa rí ò dáa. Àwọn máa bọ́ síta. Ẹ yé bọ́ba mọ́ kíní kan, àwọn joyè tìlú báyìí, àwọn tún ti ń padà lọ joyè. Nígbà tí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá da, ká má bu ọba, ká má jẹ, ká má fa ìjòyè ya pẹ́rẹpẹ̀rẹ. Ẹ jọ̀wọ́, kí ló dé tí wọ́n lè jókòó sí ìlú tí wọ́n joyè lé lórí? Kí ló dé tó yẹ pé nígbà tí wọ́n joyè tí wọ́n tán, wọ́n padà fi lọ́ nu ilẹ̀ ní ìlú òyìnbó ni? Nígbà tí wọ́n rí wípé they so much love the land and they love the kings and they don't want you to insult the kings, Why can't they sit down with their chieftaincy title in that village of theirs tí wọ́n ti jẹ oyè yẹn? Ṣé wípé àwọn náà mọ̀ wípé ìlú ò fararọ? Wọ́n wá gbé orí oyè wọn, wọ́n fi ń ṣẹrú nílùú òyìnbó, wọ́n fi ń ṣe ẹrú ní ìlú aláwọ̀ funfun, wọ́n fi ń ṣe ẹrú ní ìlú ọba, as they call it. Wọ́n wá jókòó, wọ́n wá la ẹnu. Ẹ ti rí wọn fín, ẹ ti sọ̀rọ̀ sí wọn, ẹ ti ní kán lọ pa wọ́n. Ẹ ṣe ní má sọ pé kán má pa ọba nígbà tẹ́yìn jó lóyè ọba. Ẹ jó lóyè ọba, olóyè ọba tẹ́ ẹ jẹ́ yẹn kó padà san yín, kò san yín lẹ fi wà nílùú òyìnbó lẹ fi ń ṣẹrú. Kò san yín lẹ fi wà nílùú òyìnbó tí ẹ fi ń ṣe ẹrú. Torí pé tí oyè yẹn bá sàn yín ni, ẹ ò ní sí nílùú òyìnbó láti máa ṣe ẹrú. Ẹ máa jókòó síbi tẹ́ ẹ joyè sí. Àwa wí tán, ẹ wá ṣí foundation. Ẹni tó ṣí foundation lẹ̀ ní Nàìjíríà, tó joyè ní Nàìjíríà, tó jẹ oyè nílẹ̀ Yorùbá, tó ṣí foundation lẹ̀, ẹ rò pé ó máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí àwọn tó ń fund foundation àwọn ni? Ìgbà tó jẹ́ wípé àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n. Tẹni ẹlẹ́ni ò bá bàjẹ́, tí yín ò bá fọ́ sí wẹ́wẹ́, kò kàn wọ́n. Bó ṣe ń ṣerú nílùú òyìnbó, wọ́n ń já àgbà mọ́ra wọn pẹ̀lú ra wọn. Ẹ jọ̀wọ́, ní ilẹ̀ Yorùbá yẹn, tí wọ́n bá fún yín ní oyè, bí gbogbo ẹ̀ ṣe ti polúkúmuṣu yẹn, ilẹ̀ Yorùbá ò mà tí ì tòdè ní. Èkó ò mà tí ì gbádùn. Ó mà ní gbogbo wèrè tí àwọn ọlọ́kadà àti ọlọ́pàá tí wọ́n ṣe fúnra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ìtarí gbogbo ẹ̀ ní social media. Wọ́n á dẹ̀ jókòó, ẹ̀ dẹ̀ máa pariwo, ẹ̀ máa kì wọ́n lọ́tún, ẹ̀ máa kì wọ́n lọ́sì. You love your tormentors. You love lies. Ẹ fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ fẹ́ràn kán tàn yín, kán tàn yín wọnú sàárè. Alábòsí ni yín, ẹ pọ̀ jù. Kì í ṣe gbogbo wa o. Àwọn tó ń like àbòsí, tó ń fẹ́ràn àbòsí, wọ́n pọ̀ láàárín wa. Àbòsí ò dáa, rìkíṣí ò lè gbé yín débi kankan. Kárí mi, kan sọ wípé mo mọ̀ wọ́n rí, kan sọ wípé mo ò sí ń bẹ̀, mi ò sí lára àwọn eléke èébú. Tẹ́ dẹ̀ mọ̀ wípé iná tó ń jó wa lábẹ́ aṣọ, ó ju ohun tómi lè pa lọ. Ẹ dẹ̀ ródodo, ẹ ti jẹ dòdò. Ẹlòmíì ò tiẹ̀ rí dòdò jẹ. Àmọ́ wèrè èèyàn ni, mi ò korú ẹ̀ rí láyé mi. Kò rí dòdò jẹ o. Kò tún ní lè sòdodo. Kán má bàa sọ pé wọ́n bá ń bẹ̀ níbi tó ti ń sòdodo. Kán má bàa sọ wípé kò mọ̀rọ̀ sọ. Kò ju pé kó sọ̀rọ̀, kó búyàn, kó sọ̀rọ̀ ságbà, kó ṣépè. Ẹ jọ̀wọ́, do I have to be polite láti gba nǹkan tí wọ́n gbà lọ́wọ́ mi? Kì í ṣe nǹkan kékeré lẹ gbà lọ́wọ́ wa. Ẹ gba future wa. Ẹ jà lámọ̀rí wa mọ́únjẹ. Ẹ gba gbogbo nǹkan tá a lè fi sanjọ́ fún àwọn tó bí àwa. Ẹ jókòó lé lórí, ẹ sọ àwọn ìyá wa di orúkọ tí kò kí ń ṣe tiwọn. Ẹ sọ àwọn ọmọ táwọn ìyá wa fi ìyà àti ìṣẹ́ àti ìpayín keke àti òṣì tí wọ́n fi tọ́ dàgbà. Ẹ sọ wá dẹni tí ò lè sanjọ́. Ẹ sọ wá di ẹni tí ò lè tó nǹkan kan, tí ò lè dára rẹ̀ bọ́ débi tí ó sanjọ́ fẹ́ni tó jìyà lé lórí. And ẹ wá ń sọ fún wa wípé a ní respect, a kì í ṣọmọlúwàbí. Ẹ̀yin náà lẹ gbọmọlúwàbí lọ́wọ́ wa. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀yin lẹ gbọmọlúwàbí lọ́wọ́ wa, tẹ pa Sátidé lọ́wọ́ wa, tẹ gbé Sunday lé wa lọ́wọ́. Ẹ̀yin ni. Ẹ̀yin gangan lẹ oko tó wà lọ́wọ́ wa tá à ń jù sí ọjà lójoojúmọ́, tá à lérò wípé ará ilé wa ló máa lọ bá. Ẹ̀yin lẹ padà fokò lé wa lọ́wọ́. Tẹni ká máa lẹ̀ ẹ́. Ibikíbi tí òkò náà bá ti bá yín, ẹ máa fọwọ́ mọ́ ni. A tún wá wí tán. Wọ́n wá sọ wípé ọba bímọ ní ilẹ̀ Yorùbá. Ọba bímọ. Ẹ̀yin alábòsí, oníjẹkújẹ, oníjẹunwọra.
Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kan kú ewu ọmọ. Wọ́n kú ewu ọmọ. Ah! Ó mà ṣe o. Ẹ wo àwọn èèyàn tọ́lọ́run Olódùmarè tó tò mọ́ mi. Mi ò dẹ̀ rí bí kankan tí màá tì yín sí. Mo gbà f'Olódùmarè ni tó bá jẹ́ pé ó ṣe é ṣe ni àtomi ara mi, àtẹ̀jẹ̀ ara mi, àtẹran ara mi, ṣé kí n má tàn yín? Má yí padà. Àmọ́ kò ṣe é ṣe. Kò ṣe é ṣe bí orí dání sí là á gbé. Ẹ gbórin Wàsíù, orin Saheed ni. Ó ní, báwo ló ṣe kọrin orí yìí náà? Ó ní ibi orí, mo ti gbàgbé orin yẹn. Ibi orí dání sí là á gbé. Ibi orí dání sí, òun là á gbé. Ibi tó rí dá mi sí ni mo gbà fún. Ibi orí dá mi sí ni mo padà jókòó sí. Torí wípé kí ni tá a bá gbé jẹ́ fórí, á jẹ́ gbé jẹ́ fún yà. Èmi ò dẹ̀ lè gbé jẹ́ fún yà. Orí náà ni màá gbà fún. Ẹ wá ń kí ọba kú ewu ọmọ o. Ẹ ń kí ọba kú ewu ọmọ. Ìgbà tẹ́yìn bímọ tiyín, ta ló kí yín kú ewu ọmọ? Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ yáláyà yín? Ta ló mọ̀ yáláyà èmi àti yín? Ta ló mọ̀ bàbá ńlá kú bàbá wa? Ṣé bórin tí àwọn ọba àtàwọn ìjòyè ń fi sẹ́nu ni wípé ta ń bàbá rẹ̀ ńlẹ̀ yìí? Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń sọ fún yín ni? Ta ni ọ́ rí? Ta ń bí ọ? Ta ń bí ọ? Kí ni? Ọmọ ta ni? Bí àwọn bá fi yín ṣe nǹkan kan, kò sẹ́ni tí ó bí wọ́n ńlẹ̀ yìí. Àwọn gangan lọ́ba yín, àwọn ba lórí yín, àwọn ba lọ́mọ yín, àwọn ba lọ́mọ tí ẹ̀ tí ìbí wọn balẹ̀ àlámọ̀rí yín, ògo yín gan wọ́n balẹ̀. Ó dẹ̀ tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ bí wọ́n ṣe balẹ̀ gbogbo nǹkan wọ̀nyí. Ó tẹ́ yín lọ́rùn. Ó tẹ́ yín lọ́rùn. Tí ò bá tẹ́ yín lọ́rùn ni ọba á bímọ. Ọba á bímọ. Ẹ̀yin náà máa jókòó níjókòó wípé ẹ̀ ń kí ọba kú ewu ọmọ. Ọba tó bímọ yẹn, for your information, góòlù tó ń wà nínú ìlú ẹ ló máa fi tọ́mọ yẹn dàgbà, ló dẹ̀ máa fi keep future fún òun àti àrọ́mọdọ́mọ tiẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló tọ́jú ọjọ́ iwájú tiwọ? Ọjọ́ iwájú àwọn bàbá ẹ̀ gan, wọn ò ní ọjọ́ iwájú. Àwọn bàbá wa, wọn ò lọ́jọ́ iwájú. Ìdí tó fi wá sílùú òyìnbó tó wá ṣẹrú nìyí. Àwọn ìyá wa ò padà lọ́jọ́ iwájú la fi ń rí wọn ní títì ìyá oníyà tí dementia mú talẹ̀ kò pa, ta ló ta lájẹ ni, ta ló òun ló jẹ́ ká ṣoríire. Èmi àti yín tó yẹ ká ṣoríire, ẹ jọ̀wọ́, èmi àti yín padà ń fi gbogbo oríire wa yẹn, a padà fi ń nulẹ̀ nílùú òyìnbó ni. Ṣóṣù ọ̀ fáwọn ọmọ tá à ń bí lẹ̀ débi-débi àwọn ọmọ táwọn ọmọ yẹn máa bí. Ọba wa bímọ, ẹ fẹ́ para yín sórí social media. Hey, wọ́n ti bímọ o. Hey, wọ́n ti bímọ o. Àwọn ọmọ tiẹ̀ tó o bí yẹn, ta ló máa bá ẹ tọ́? Oríire tó yẹ kí ìwọ àtàwọn ọmọ ẹ ṣe, ọba fi ń ṣararíndín. Òun ṣojú ṣáájú. Kárí mi, wọn ò dẹ̀ rí ẹ náà. Wọn ò rí ẹ. They don't care where you are. They don't want to know what you are. Kí ló dé? Kí ló dé tá a lè sọwé agbéjẹmọ́wọ́? Ṣèbọ́n ní tá a bá mọ ọ̀tá wa, gbogbo ìtókù àbùṣebùṣe ni. Nílẹ̀ Yorùbá, mo fẹ́ bí yín ni o. Kájọ bira wa bóyá mi ò mọ̀ ni àbí bóyá mi ò rò dáadáa ni. A ní a fẹ́ jàjàǹgbara. Wọ́n ń pa àwọn ọmọ wa. Olóko ò lè lọ oko. Olódò ò lè lọ odò. Ọlọ́nà ò lè yẹ̀nà. A dẹ̀ ní àwọn tó ń jìjàǹgbara fún wa. Ẹgbẹ́ tá a padà ní nílẹ̀ Yorùbá tó ń jìjàǹgbara fún wa, wọ́n ń lọ bí 10 nínú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Wọ́n ní Àgbẹ̀kọ̀yà reform, Àgbẹ̀kọ̀yà pé mẹ́ta. Bàbá yẹn sọ lénìí. Oríṣi mẹ́ta ni Àgbẹ̀kọ̀yà jẹ́. Kí ló fà á? Kí ló dé? OPC oríṣi mélòó ló wà ńbẹ̀? OPC tó mẹ́ta náà. OPC New Era, OPC Reformed, OPC kinní kan. Àmọ̀tẹ́kùn ìyẹn ti di tẹkuntẹkun mọ́ wa lọ́wọ́.
Kò sí nǹkan tọmọ Yorùbá máa gbélẹ̀ báyìí, wàhálà máa wà àárín ẹ̀ ni. Ọ̀tẹ̀ ló máa ba yí ẹ̀ jẹ́, rìkíṣí. Ọ̀rọ̀ kan tí lágbájá sọ yìí, mo fẹ́ lọ fi nail ẹ̀. Ọmọ Yorùbá tẹ bá bẹ̀rẹ̀ báyìí, ìyá bàbá mi máa ń sọ kinní kan, grandma mi. Ó máa ní, àti kékeré ló ti máa ń sọ fún mi, mi ò kí ń gbọ́. Ìgbà tí mo dàgbà ló ṣẹ̀ wá yé mi pé ibikíbi tó bá dé ìlú kan, ìlú yẹn tó bá dé bẹ̀ báyìí, ẹnikẹ́ni tó bá kọ́kọ́ súnmọ́ ẹ nínú ìlú yẹn, òun ni kó sá fún. Nítorí sísúnmọ́ tó súnmọ́ ẹ yẹn, ó fẹ́ mọ àríṣà ẹ, ó fẹ́ mọ ibi tó kù sí. Ó fẹ́ mọ ibi tó kù sí kó lè bá fi yẹn bá yí ẹ jẹ́. Kó lè fi ibẹ̀ yẹn nail ẹ, kó kàn ẹ́ mẹ́gi àgbélébùú, kó lè fi yẹn yẹ̀yẹ́ ẹ kiri gbogbo ayé. Àmọ́ wọ́n ní he who laughs last, laughs best. Ẹ jẹ́ mi, you understand, mo mọ̀ pé màmá rẹ́rìn báyìí. Ọmọ Yorùbá, tẹ bá ti ń rí wípé a dá nǹkan lẹ̀, nǹkan yẹn ò ṣe, ìsídà kó jẹ́ pé owó tẹ̀m̀bẹ̀lẹ̀kun lágbájá yìí fẹ́ dàbí ẹni pé ó fẹ́ ní glory jù mí lọ, jẹ́ kí n tètè fà wálẹ̀. Èmi ni mo fẹ́ kán máa rí, èmi ni mo fẹ́ kán máa gbọ́, èmi nìkan ni mo fẹ́ kán mọ̀ wípé mò ń ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Igi kan dẹ̀kẹ̀rẹ́ kì í dágbó ṣe. Igi kan báyìí kò lè dágbó ṣe. Ká jọ ṣe kó lè da ọwọ́ wẹwọ́ báyìí, òun lọ́wọ́ fi ń mọ́. Lágbájá, ó yá, bíbá ẹni ká tún gbé gbà. Tàmẹ̀dò, bíbá ẹni ká tún gbé gbà. Làkàṣègbè, ó yá, òun rèé. Àmọ́ wọn ò ní padà gbà bẹ́ẹ̀. Wọn ò ní gbà bẹ́ẹ̀ nítorí wípé kí ni? Oníkálukú tó ń jìjàǹgbara ló ní ìdí kan àbí ìkejì tó fi ń jà á. Ẹni ń jìjàǹgbara kì í lé epo. Ẹni ń jìjàǹgbara kì í lé owó. Ẹni ń jìjàǹgbara kì í fẹ́ mọ̀yàn o. Àwọn ẹni tí ò lóúnjẹ, tí ò ní nǹkan kan, tá a jọ ń wora wa ìyà wa. Tẹ bá ń gbọ́ táyé kányìn, ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́ wora yín. Orin tí àwọn tó ń jìjàǹgbara máa ń kọ fúnra wọn ni. Àwa tá a ní nǹkan kan yìí la jọ máa tax ara wa, tá a jọ máa ṣe kíni, tá a jọ máa jìjàǹgbara. Àmọ́ àwa ò ṣe bẹ́ẹ̀ mọ́. A ṣe bẹ́ẹ̀. Tó bá ti di wípé mo ń bá who is who ṣe meeting, who is who nílẹ̀ Yorùbá ṣe meeting, ẹ ti gbá penalty wọ throwing. Tó bá ti ń jẹ́ wípé kábíyèsí tìlú kinní kan wọ́n pè mí, senator, a jọ ń ṣe meeting. Ṣe rí láàárín ìjàǹgbá ẹni tó ń jìjàǹgbara àtàwọn tó ń jẹ́ senator àbí àwọn tó ń jẹ́jẹ̀kújẹ tí wọ́n ń jẹ́ yìí, tí wọ́n wà lórí òpó yìí. Àwa tá à ń jìjàǹgbara àtàwọn tó wà nípò nílẹ̀ Yorùbá, ó yẹ kó jẹ́ ajá ń sábà ẹkùn, ẹkùn sábà ajá ni. They are supposed to be scared of us. Ó yẹ kẹ́rù wa máa bà wọ́n, kán máa wò wípé, ah, wèrè pé onípì kan àgbámú ni o. Even if they want to contribute to our cause, ó yẹ kó jẹ́ wípé àtọwọ́dọ́wọ́, you won't even know pé àwọn ló ń bá ẹ sọ̀rọ̀. Tó bá yẹ wípé lótìtọ́ àti lódodo ìjàngbara ilẹ̀ Yorùbá ó jẹ wọ́n lógún, kì í ṣàwọn ló máa pè é lórí fóònù tó máa dẹ̀ máa gbọ́ pé èmi lọ́ba alágbájá from ọba tàmẹ̀dò, èmi lọ́ba làkàṣègbè, sàkámàjẹ́ ti wọ̀ ọ́. Nígbà tí wọn náà bá ti ń bá ọba sọ̀rọ̀, tó ti ń bá senator sọ̀rọ̀, tó ti ń bá gómìnà sọ̀rọ̀, tó bá bọ́ síta, nǹkan tó dẹ̀ máa máa sọ ni ẹ má jẹ́ á bú wọn, ẹ má jẹ́ ká ṣépè fún wọn. Wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, wọ́n ń ṣiṣẹ́ nínú, wọ́n ń ṣiṣẹ́ lókè. Nítorí ẹ máa máa gbọ́ nìyẹn. Nǹkan tẹ máa máa gbọ́ nìyẹn, tẹ́tí yín fẹ́ gbọ́ nìyẹn, ẹ má jẹ́ ká bú wọn o. Tó bá ti di wípé o ti ń bá who is who sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, then that means you are not better than them. Ó dájú wọ́n lọ, you are the same. Ìkan ògbé kan bí òwú jàgó níyìn, you are the same. You are doing this for fame. For fame.
Á wá padà di ẹni tó yẹ pé ó máa padà rẹ̀ ẹ́. Owó ènìyàn mímọ̀ tó fẹ́ fi sọ̀rọ̀ yẹn, á máa padà gbòòtọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Á padà gbòòtọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ tó bá ti di wípé lágbájá pè mí lánàá, tàmẹ̀dò pè mí léni, èmi àti làkàṣègbè àjọ ń pera wa ní. Tí n bá pè wọ́n ní ìsìn, in fact 5 minutes wọ́n ti, tí n bá flash wọn, wọ́n ti pè mí padà. Àwọn tá a jọ ń ṣe jàǹgbara rèé, ẹ dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá. Tó bá fẹ́ rẹ̀ mí nídìí ìjàǹgbara yìí ń gbà mí, màá kàn tún rò ó, ẹ̀jẹ̀ mi máa tún sọ fún mi wípé, à, ṣe bẹ́ẹ̀ ní àwọn onílẹ̀ là ń lọ. Àwọn onílẹ̀ là ń lọ. Àwọn onílẹ̀ tán nípa à ń lọ yẹn, ẹ̀jẹ̀ mi, òun ní kẹ́ ẹ wò. The good people wants to do something good, but the bad people ńkọ́, wọ́n máa máa fà wá sẹ́yìn ní tá máa fi nail wa má gbélébú lọ́ máa máa wá. Tó bá ti di wípé bẹ́ẹ̀ ni bàbá mi Frederick, Engineer Ọlá, ah, òun ló fi ń bò sí all these things I'm telling you, wọ́n lè bọ́ síta lórí chat wọn kọ́ wá sọ. Wọn ò ní bọ́ síta. Ìǹtẹ́ máa máa bọ́ lẹ́nu wọn wípé ẹ má bọ́ba mọ́, ẹ má bójóyè mọ́, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí wàá mọ nǹkan táwọn bàbá yìí ń ṣe. October 1st, October 1st is the code. October 1st ló padà là mí lójú. October 1st ló padà là mí lóye. October 1st, October 1st, October 1st, October 1st, October 1st. October 1st ló jẹ́ kí n mọ̀ wípé we are in for it. We are in for it. Bàbá mi Jimoh Akeem, tẹ́ bá wà lórí chat yìí, ẹ rántí mo sọ fún yín. Mo ní pé gbogbo yín tẹ́ ń lọ sórí show lẹ́yìn kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ máa wọ́, ẹ máa gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu wa, kẹ́ ẹ wá fúnra yín fọpọlọ yín gbé. Torí ẹ̀yin ọmọ Yorùbá, béèyàn bá bọ́ síta tó bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ, ẹ̀yin náà lẹ máa fèsì wa, tẹ máa ní ká mórí wá ká fọrùn lẹ̀. Bá a tún sọ fún yín, tá a bá sí yín ń gbẹ́rẹ́ ìpàkọ́ díẹ̀, ẹ̀ tún sọ wípé and you know all these things, kí ló dé tẹ̀ ṣe sọ síta? Tá a bá tún sọ síta, ẹ̀yin náà lẹ máa tún sọ wípé onísọkúsọ, gbogbo èèyàn ló fẹ́ bring down torí pé ó fẹ́ wà lókè. Àmọ́ tẹ́ ẹ bá wá lè dánú rò, kí lẹ expect pé kí irú àwa yìí ká ṣe? A máa dákẹ́ ni. But ìyànba tá a bá lè sọ ń bẹ̀ náà la máa sọ. October 1st tí mo mẹ́nu bà yẹn, ẹ̀jẹ̀ mi, mo ti decode ẹ̀ fún ẹ̀yin. Nǹkan máa ní. Bẹ́ẹ̀ ló mú information wá, mi ì ní dárúkọ, kó má bàa la dárúkọ. Information ẹ̀ so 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 person o, àwọn máa bọ́ síta ní October 1st o. They're going to declare pé àwọn náà fẹ́ tẹ̀lé ọmọ Yorùbá. Àwọn so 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 person, yeah, we're gonna have them. I just had a call, I had a meeting with them. Òyìnbó ni bí wèrè, òyìnbó bú tí ò dẹ̀ gbé wa lọ bì kankan. I just had a meeting. Yeah. Well, I spoke with, yeah. I just dropped a call from the high and mighty, as they call them. Ẹ jọ̀ọ́, October 1st máa dé. Èmi àti yín máa ṣe bá ń gbọ́. Àwa ara wa ríra wa, ológìní ránmọ ẹkùn, àwa ara wa ríra wa. Ẹ jọ̀ọ́, high and mighty wo lẹ́yìn rí ní October 1st tó bọ́ síta? None. None of them. They won't say anything. Ó padà kó èmi àti yín nìkan. Ojú wa la jọ fi ríra wa. Àmàrí kankan nu wọn, wọ́n dẹ̀ ń bá wọn ṣe meeting, wọ́n bá wọn ṣe meeting. Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ títí títí tó máa fi sọ fún yín pé wọ́n Nàìjíríà. Títí tó máa fi gbé wa padà sínú one Nàìjíríà náà. Abẹ́lẹ̀ lẹ máa sọ pé wọ́n ń ṣiṣẹ́ o. Tẹ́ bá máa jẹ́ ọ̀ṣàká, ẹ jẹ́ ọ̀ṣàká náà. Tẹ́ bá máa jó ṣoko, Ẹ má padà fọ́nbù. Ọ̀ṣàkànṣoko lolódùmarè ò fẹ́. Tá bá dẹ̀ ṣe pé, tá bá tún sọ̀rọ̀. Ẹ mọ̀ dìgbẹ́, ẹ mọ̀ ìgbà tí mo ti di ọ̀tá so many people, àti ìgbà tí mo ti sọ pé mo fẹ́ joyè afèpètáyé ṣe ni. Àti ìgbà tí mo ti sọ wípé mo fẹ́ joyè. Àti ìgbà tí mo sọ pé mo fẹ́ joyè afèpè abọ́rẹ̀ elépè ilẹ̀ Yorùbá, mo ti dọ̀tá a lot of people. Yes, and I know. Àmọ́ làlálà làlá, ó pè mí kí n sòótọ́ ọ̀rọ̀. Kí n má ní ọ̀rẹ́ bí ju mẹ́ta lọ, torí ọ̀pọ̀ èèyàn gan kó bá yàn. Ìyá mi Olúrẹ̀mí Ọ̀gá bíi kí là ń kó. Ah, màámi tó da nìyẹn, àwọn ọlọ́tún, ẹ ṣáà má ronú ìyá mi. Ẹ má rò ó. Ẹ̀yin ìyá mi ọlọ́mọ, ẹ má ronú. Ṣé ẹ rí ibi tí èmi fẹ́ ká dúró sí ni wípé Ifá sọ pé à ń lọ. Ṣé mọ̀ wípé wọ́n sọ wípé Ifá kì í purọ́? Ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Ifá là ń lọ. Kómídè kómí, ṣe rántí ṣó yẹn? Ifá sọ pé à ń lọ. Tó bá jẹ́ èèyàn mẹ́ta ló nífẹ̀ẹ́ mi dénúdénú, dọ́kàndọ́kàn, I love it so. I love it so. Why? Ṣé bẹ́yìn ènìyàn náà lẹ sọ? Ẹni wípé tá a bá ń wówó lọ, tá a pàdé yìí lọ́nà, ẹ̀yin ọmọ Yorùbá, èèyàn máa padà sílé nítorí wípé tá a bá lówó ọ̀hún tán, iyì la ó fi rà. Èmi ò wówó, iyì ni mò ń fẹ́. Iyì, ẹ̀yẹ. Ta ló mọ orúkọ bàbá mi ńlẹ̀ yìí? Ta ń bàbá mi ńlẹ̀ yìí? Ta ń bí mi ńlẹ̀ yìí? Bó tilẹ̀ jẹ́ pé ilé ọba ni mo ti wá, mo máa padà fi orí adé máa sùn ta. Ṣé orí adé ò sùn ta ni? Orí adé máa sùn ta níta ló. Orí adé máa padà fá ìgbẹ́ òyìnbó. Ayọ̀, ẹ, Ayọ̀, Ayọ̀, ariwo yẹn pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ hold on. Ẹ má bínú. Ayọ̀, calm down. Orí adé mi ó máa padà sùn ta. Orí adé mi máa padà gbálẹ̀. Orí adé mi máa padà, ó máa padà fọ ìgbẹ́ òyìnbó. Ọmọ Yorùbá jí má sùn. Orúkọ ẹgbẹ́ bàbá wa Ẹnjìnìà Ọlá nìyẹn. Àmọ́ ọmọ Yorùbá, kí la fẹ́ ṣe? Codeine yìí ni ẹ ti pò pọ̀ mọ́ ẹran Fúlàní, ẹ wá sùn àsùnpìyè. Mi ò ṣe calling ni bàbá mi Ayọ̀mídé, mi ò rí fóònù fi ṣe calling. Mi ò rí fóònù torí fóònù mi ti bàjẹ́, so mi ò ní lè ṣe calling, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, èmi o, wàláì tó bá kọ̀ lógì, á fọ́ lẹ́kọ̀rọ̀. Àwọn gbárùmọ̀lẹ̀ á padà mọ̀ wípé mo gbìyànjú. Fáwọn tó bá tún fẹ́ mọ̀ fún mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá, wọ́n ní kẹ́ ṣe kinní kan dé kinní kan, kẹ́ mú kinní kan sọ́wọ́ ọ̀tún, kẹ́ mú kinní kan sọ́wọ́ òsì, kẹ́ wá ṣe kinní kan débì kan. Ẹni tí ó yí ni ó padà yí ni. Ẹni tí ò tún ní yí ni náà ńkọ́ kò ní padà yí ni náà ni. Èmi ò dẹ̀ fẹ́ yìn. Tí ǹ bá ti gboríyìn lọ́wọ́ ẹni ibi, kí ló dé? Tó bá ti jẹ́ wípé ẹni re, ṣe rí mi, èmi àti yín, tá jọ ń jìjàǹgbara fúnra wa pé kí àwọn àrọ́mọdọ́mọ wa kí wọ́n lè kúrò nínú ìṣẹ́ àti ìyà. Tẹ bá ti nífẹ̀ẹ́ mi, kí ló tún kù? Sàkámàjẹ ní gbogbo ìtajọ́ ń ṣe fúnra wa yìí. Ẹ jẹ́ ká lajú, ká lajú wálẹ̀. Mo ti pariwo tó, màálù wa ò ní rù. Àwa la máa lé ṣinṣin. Màálù wa ò ní rù. Olódùmarè tá à ń sọ pé kó wá bá wa lé ṣinṣin kò ní sọ̀kalẹ̀ o. Ìṣẹ̀ṣe yìí náà ni mò ń pariwo. Ẹ padà lọ́lé. Nígbà táwa náà ta fẹ́ bọ́ sínú ìṣẹ̀ṣe, ta kọ́kọ́ bọ́ síta, tá à ń fi ti àwọn onírọ́ ṣe pé tó bá lọ lú ẹ, wọ́n máa pa ẹ́ dànù ni, wọ́n máa rí ògo ẹ, wọ́n máa tì mọ́lẹ̀ ni, wọ́n máa rí ògo ẹ, wọ́n máa padà fi gbolẹ̀ ni.
Ẹjọ́ ńgbà tí wọ́n gbá wa láti tà á máa padà mọ́lé. Wọn ò máa tí ì pa mí látijọ́ yìí. Kódà a tún padà ṣe family meeting ní àbẹ́ ẹ̀jẹ̀ mi báwo ni. Wọn ò máa pa mí. Inú wọn máa dùn wípé mo padà wálé. Kódà tẹ̀ríntẹ̀rín tọ̀yàyà ló fi gbà mí tán ní ìwọ ọmọ yìí jókòó ń bẹ̀ yẹn. Láti ibi tó wà yẹn tó ṣe wà ń lo òyìnbó yẹn, ó yá máa dá, máa rán bí ẹ, máa dá bí ẹdun kó máa rọ̀ bí òwẹ̀, máa sọ sí wa lọ́rùn, àwa ń bí ní digbí. Mo máa padà wá sílé. Ilé máa padà bọ̀, ìta máa padà nà mí wálé. Ìta padà nà mí wálé. Mo padà mọ́lé mi, mo mọ́lé mi, mo mọ ẹ̀dẹ̀ mi. Ìdí nìyẹn tí mo fi ń pariwo pé ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń dúró dọba, àwọn kan ń jókòó, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ọ̀, ṣé ńgbà tó wá ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yẹn, wọ́n ní kí wọ́n má ṣe tiẹ̀? Ó fẹ́ kó wá jẹ́ pé kó dojú ọ̀gbàgede, kó dojú, kó kí igi wá dá, kẹ́yẹ wọ́n wá fò. Ẹ́, tígi bá dá, tígi bá dá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ mi. Àwọn gangan ni wọ́n ràn wá lọ́wọ́ ní October 1st. Ìyá mi Olúrẹ̀mí Ọ̀gábìkí là ń kó. Ẹni ilé làbọ̀ sinmi oko. À, mo padà délé, ìsinmi tó mi lára. Àní ní October 1st mo bẹ̀rẹ̀ sí ní pé wọ́n, mo ní àwọn ènìyàn wa ẹlẹ́nu mẹ́fà ni wọ́n máa sọ wípé ṣèbó Òṣàtọ́lá sọ wípé October 1st kan bọ́ síta, kò ní sí nǹkan kan, àwọn oníṣẹ́, àwọn olórí ìṣà, àwọn oníṣẹ̀ṣe máa bọ́ síta. Ẹ má jẹ́ kójú tì mí, wọ́n ní àá, a ní jẹ́ kójú ti ọmọ wa. Ojú ò máa padà tì wá, ẹ̀jẹ̀ mi, abẹ́ẹ̀ rí nǹkan. Ká má dúpẹ́ lọ́wọ́ èṣù, èṣù ọ̀dàrà onílé oríta. Ká dúpẹ́ lọ́wọ́ Ògúnláka ayé ọ̀ṣìmọ́lẹ̀. Ká má dúpẹ́ lọ́wọ́ òòṣà ńlá. Ká dúpẹ́ lọ́wọ́ obìnrin òjòwú ọlọ́jà arẹmọ ọlọ́jọ́ ọjà. Gbogbo ohun tí wọ́n fẹ́ fi wá ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ mi. Yes. And he was released. He was released. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá ń sọ, mélòó la fẹ́ kà nínú ẹ̀yìn Adípèlé? Tá a bá ń sọ, máa dàbí pé a fi ń boast ni. Àmọ́ nígbà tí n bá lè fi àwọn oníjésù fi Jésù wọn boast, ẹjọ́ nítorí Ọlọ́run, tí mi bá lè fi òòṣà ńlá boast, tí mi ò lè fi Ògún boast, tí mi ò lè fi èṣù boast, Jésù tí ò mọ̀ mí rí ni màá fi boast. Ẹ má bínú o. Mi ò mọ Jésù rí. Kí ó má dàbí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Kì í ṣọ̀rọ̀ ìjà ẹ̀sìn léléyìí o. Reality ni o. Reality ni o. Igi dá ẹyẹ fò o. Bẹ́ẹ̀ ni ìyá mi, will continue to be the history of Yoruba nation as the best day ever. Thank you so much for that endorsement. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn tá a fẹ̀yìntì ká mú dídùn ọsàn kíkan ló wà lọ́wọ́ wọn o. Ẹlòmíì báyìí tó bá mu ọsàn yẹn sẹ́nu, gbogbo eyín ẹ̀ ó máa kán gógó ni. Gbogbo ẹ̀, ọ̀rọ̀ gàrí Ìjẹ̀bú kọ́ o, tẹ́ ẹ̀ mú tó ń gbá yín lẹ́nu o, gbígbá gidi ni o, àgbáwọ́ gidi ni. Igi dá ẹyẹ fò làwọn ọba yìí à ń sọ fún yín, ẹ ò fẹ́ gbọ́. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá tó ṣẹlẹ̀ tán, tẹ́ wẹ̀yìn yín, ẹ bó ló mọ ogun, bó ló mọ ogun, wẹ̀yìn ẹ wò. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá wẹ̀yìn wò ní time yẹn, yín máa fail o. Nobody there o. Nobody to rescue you o. Jésù ni mo gbójúlé, kò ní kànràn yẹn o. Ànábì ni mo fẹ̀yìn tẹ̀. Mo ń pariwo, ẹ máa sọ pé Òṣàtọ́lá sọ bẹ́ẹ̀ o. I've said it so many times. Àlẹ́ nìkankan tó ogun bá ṣẹlẹ̀ bá àwọn ọba yín ní private jet, àwọn pásítọ̀ yín private jet wọn ló máa fi gbé gbogbo family wọn lọ o. Wọ́n á fi gbé family wọn lọ o. Ta ló máa gbé family èmi àti yín? Ah, ok, Òṣàtọ́lá wà ń lo òyìnbó, kò dẹ̀ ní family mọ́. Ta ló sọ fún ẹ pé jẹ̀mi ò sí ní Nàìjíríà, kò sí nílẹ̀ kóòtù òjìrè? Àwọn extended families mi ńkọ́? They are still there.
As much as pé mo wà níbí, mo wà nílùú òyìnbó, mo wà níbi tí gẹ́gẹ́dẹ́ ò ti lè gbiná, ẹ jọ̀wọ́. Tó bá pa gbogbo ẹbí mi tán, ta ni mo fẹ́ padà lọ́lé lọ bá? Ṣé yẹn ò ní ta mí lára lọ́tọ̀? Ó ń ta mí lára, ó ń kan mí lára, ó ń kan mí lóminú. Èmi nìkan nìyá mi bí, yes kẹ́ mo mọ̀ yẹn. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn. Àmọ́ tó bá gba ilẹ̀ bàbá mi, Ọlọ́run má jẹ́ kí níwà ikú irú ikú tí George Floyd kú. George Floyd padà ríra as African American nìyí. Ìgbà tí kò kúkú mọ ibi tó ti wá, kò mọ ibi tó ti ṣẹ̀ wá. Ó ṣàmọ̀ pé Áfíríkà ló ti wá kó àwọn baba ńlá òun lẹ́rú lọ, kò má padà rí ilé lọ. Ṣé irú ikú yẹn la fẹ́ kú síbi ni? Ṣé a fẹ́ kú irú ikú yẹn síbi ni? Ṣé nǹkan táwa fẹ́ nìyẹn? Àwọn ọba yìí ò kọ̀ kílẹ̀ ṣú láìla wọn ọ̀ràn wa o. Mò ń pariwo wọn ọ̀ràn wa o. Wọn ọ̀ràn wa o, wọn ò mọ̀ wá rí o. Àmọ́ tí n bá ń sọ tèmi, ẹ máa sọ wípé mò ń ṣépè, ẹ rí pé látàárọ̀ mi ò ṣépè. Pé kọ́rọ̀ yìí lè wọ̀ wá létí ni o. Kẹ́lòmí, torí bóyá èpè tí mò ń ṣẹ́ ó ti pọ̀jù fẹ́lòmí ló máa ní woman yìí tún ti bèrè pé ó máa sá lọ o. Kẹ́ má bàa sá lọ, mo ṣe ń rọra ń sọ̀rọ̀ yìí o. Àwọn ńgbà tí gbogbo gbègede bá gbiná nílẹ̀ Yorùbá, ẹ máa bó ṣe pa wọ́n lè lọ rẹgbìndín ní October 20. Hey, hey, tèmi àti yóò bá ṣọ́ra, ìtarí ní October 20 yẹn kékeré ni o. I have been making my own whole lot of noises o. Tẹ́ bá fẹ́ jìjàǹgbara, mi ò ní ẹ má jìjàǹgbara, mi ò ní kí gbogbo wa má pariwo jìjàǹgbara. Àní ẹ jẹ́ ká bẹ ilẹ̀, ká bẹ ọba lú ayé, káyé wa lè dùn nígbẹ̀yìn. Ìgbẹ̀yìn láláyò ń ta, ìgbẹ̀yìn láláyò ń ta. Káyé wa lè dùn nígbẹ̀yìn. Kí ló ń fi ń ṣe ni? Tipátipá ni ká lọ́ba ni ní ilẹ̀ kóòtù òjìrè. Akú ti sọ, àwọn ìlú kan ní ọba láyé àtijọ́. France ní ọba láyé àtijọ́. Ẹ̀jẹ̀ mi. Obìnrin ló bẹ́ orí ọba, ló bẹ́ orí àwọn ọba bíi méjì mẹ́ta. Tán bá bẹ́ orí àwọn ọba wa, kí ló fi ń ṣe èèyàn? Mo ẹ̀yẹ ẹ̀sìkẹ́ mo sọ bẹ́ẹ̀ náà, kí ló fi ń ṣe èèyàn? O ọba jọ lọ́hùn ni. Àwọn ọmọ tí wọ́n ń pa lójoojúmọ́ yìí ńkọ́? Wọn ò jọba lọ. Ṣèbí èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń dún. Èèyàn ló ń bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè, tó fi ń pè lálẹ́ ìbá. Tí wọ́n bá pa gbogbo atán nínú ìlú, ṣe ẹ máa mọ nǹkan tó ń jẹ́ ọba ni? Tó bá pa gbogbo atán, a ní ká ṣe sample mẹ́ta, ká ṣe sample mẹ́rin fún wọn. Bí èèrà bá fi ní pegi, èèyàn ní wọ́n dànù. Àwọn ọba yín ti fi yín pegi, wọ́n ti fún yín gún lágídí. Etí wọn dẹ̀ làwọn ò padà sọ̀rọ̀ mọ́. Nílùú Ìtàló tèmi wà yìí, Julius Caesar was a king. Wọ́n padà stop ẹ ní wọ́n fi gígùn páwọn ò fọba mọ́ nílùú àwọn, nítorí pé wọ́n kàn ń ṣe àwọn èèyàn wọn báṣabàṣa ni. Bí ilẹ̀ Yorùbá, mélòó lára wa nílẹ̀ Yorùbá ta ní 927 kings? Mélòó lára yín? Mélòó ni yín? You don't even have two, three kings. 900. 900. Wow. 967. I think so. Ní bàbá Chief Imam ń pè. Bàbá mi, ìyá mi, mélòó la fẹ́ kà nínú ẹ̀yà Adípèlé? Tá a bá sọ wọn á ní a fẹ́ fi gbéraga ni. Kì í ṣọ̀rọ̀ ìgbéraga lélẹ̀, kájọ ṣe ni. Má wò wípé Òṣàtọ́lá mú solution jáde. Ìyí tí wọn náà bá lè, solution tí wọn náà bá lè mú jáde nínú tiẹ̀, mú jáde nàá. Ìyá mi Olúrẹ̀mí Ọ̀gábìkí là ń kò. Wọ́n lọ tu òòṣà yẹn ni wọn ò bọ́ o. Òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Ojú ẹlẹ́gbàá àti ojú ọlọ́bùn tí mo sọ yẹn. Wọ́n lọ, mo pariwo pé kán lọ bọ́. Nígbà tá a di tí wọ́n dífá níjẹ̀bú níjọ́ kìíní àná, wọ́n ní ìdájí kùtù hàì nìkan dé ojú ọlọ́bùn àtojú ẹlẹ́gbàá. Ìdájí 5 o'clock àárọ̀ kùtùkùtù, kẹ́ni yẹn máì tí abọ́ rẹ̀ yẹn kó máì tí sọ̀rọ̀ fún anybody, kó máì tí bẹ́ anybody sọ̀rọ̀. Àwọn wèrè wọ́n wá gbéra wọn síta ní gbàgede lójúmọmọ, wọn ní àwọn dé ojú ọlọ́bùn làwọn dé yìí o.
Ojú ọlọ́bùn làwọn dé yìí o. Ṣé láàárọ̀ kùtùkùtù lọ́ní kẹ́ bọ́? Ṣèbẹ́nu àìfọ̀hùn lọ́ní kẹ́ fi bọ́? Wọ́n dẹ̀ ní kẹ́ni tó bá máa bọ ojú ọlọ́bùn. I'm still coming out for Lagos people because they are stupid. Wọ́n ní ká ṣe bọ́ ṣe yẹ kó ṣe, kán lè bá a rí, kán lè bá a rí bọ́n ti ń rí. Wọ́n ní pé àárọ̀ kùtùkùtù, àìdájí, ẹnu àìfọ̀hùn, ẹni tó bá dẹ̀ máa bọ òòṣà tó wà lójú ọlọ́bùn àti ojú ẹlẹ́gba kó kọ̀yìn sí i. Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Wọ́n lọ tu òòṣà, wọ́n láwọn bọ òòṣà. Wọ́n láwọn bọ òòṣà. Èmi máa sọ o, máa sọ tèmi, máa sọ tèmi. Ẹ ẹ̀ dẹ̀ lè gbóhùn lẹ́nu mi. Àwọn òòṣà yẹn náà lọ ní kí n wá máa sọ kẹ́ ẹ tó bá yé jẹ tán. A ò ní gbà. Tó bá yẹn ń pé ẹ bọ òòṣà yẹn, ojú ẹlẹ́gbà tójú ọlọ́bùn, the way they said it, àwọn nǹkan tí wọ́n ní pé ó máa ṣẹlẹ̀ kò máa ṣẹlẹ̀ within 7 days, within 7 good days. Kò ṣẹlẹ̀ o. Abọ́ rẹ̀ tó wà lójú ẹlẹ́gba, abọ́ rẹ̀ tó wà lójú ọlọ́bùn, you didn't do it the way they told you to do it. Tinubu gbowó fún yín àbí? Tinubu gbowó fún yín. Alẹ́ ẹ jẹ́ àrùn yín nínú, àrùn àwọn ọmọ yín nínú. Bógo bá ń jẹ́ tó Lódùmarè. Àrùn yín nínú, àrùn àwọn ọmọ yín nínú. Mo dẹ̀ tún sọ níjọ́ kínní àná, everybody fi mí gún lágídí. Mo ní ká mú ọjọ́ kan ṣoṣo, ọjọ́ kan ṣoṣo bá ṣe ṣe rally October 1st, kí wọ́n máa bọ òòṣà ní gbogbo ilẹ̀ Yorùbá láyé káfàtà. A ní fi tọba ṣe o, a ní fi tìjòyè ṣe o. Àwọn ọmọ Yorùbá yìí náà ni. Ìwọ tó bá wà ń lo òyìnbó, send owó sílé, but kó jẹ́ ọjọ́ kan ṣoṣo ní gbogbo wa máa mú, kó dàbí rally October 1st. Everybody fi mí gún lágídí, ẹ dákẹ́ ẹ̀ ń wò. Ẹ fojú wa rí, tó dájọ́ máa fojú ara wa rí ni. Nígbà tí èèyàn bá ń sọ tẹ bá ń dákẹ́, àjọ fojú ara wa rí ni. Ẹ wá expect kí gbogbo yín dáwó, kẹ́ ẹ dáwó fún Òòṣàtọ́lá, kó Òòṣàtọ́lá. Èmi ni mo mọ òòṣà ìdílé ẹ tí mo fẹ́ lọ bá ẹ bọ. Èmi ò mọ òòṣà ìdílé ẹ, mi ò mọ òòṣà tẹ́ ẹ̀ ń bọ nílé yín. But tá a bá níjọ parọ́ tanra wa, gbogbo wa la mọ̀ pé everybody ló ní òòṣà nídìílé wọn tó ń sìn. Ṣùgbọ́n tí nǹkan bá wá ṣẹlẹ̀ tán, ẹ wá máa parí, ṣe báwọn kan láwọn lágbára ni, ṣèbọn ní àwọn lóòṣà ń bì kankan gbòòṣà jáde náà. Tó bá ń pọ́n ti gọ̀ bí èmi àti yẹn ni tó ti lọ gbòòṣà dànù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tá la máa lọ bá nígbà tí gbogbo ẹ̀ ń jó wa lára báyìí? Ta la fẹ́ lọ bá? So stop calling them. Ẹ̀yin, wọ́n ní ọmọ tó bá ṣípá òun la máa gbé. Ọmọ tó ṣípá la mí á gbé. Ọmọ tó ṣípá la mí á gbé. Ọmọ ẹni tá a pè tí ò dáhùn o, àwọn ọlọmọ bàbá jẹ́ ń sinmi. Ẹ ti gbàgbé. Ẹ ti gbàgbé. Mò ń pariwo ìṣẹ̀ṣe lọ́tùn, ìṣẹ̀ṣe lósì. Ó dàbí ẹni pé mo fẹ́ gbé ìṣẹ̀ṣe ga àbí mo fẹ́ lure yín. It's a trap to lure you into ìṣẹ̀ṣe. When you know, you know, you know, you know wípé that is the only solution for us now. Àtijọ́ ta ti ń pariwo, wá wá wá, ẹ wo, a lè fi dúdú bojú fúnra wa. Èmi gan ti pariwo in Jesus' name rí. Psalm 91 orí mi ló ń gbé. Ah, okay. Nílànà Mùsùlùmí, wọ́n bí mi síbẹ̀ ni. Wọ́n bí mi síbẹ̀. Latifa lórúkọ mi, Latifat, òun ló sọ mí níjọ́ súnà mi. Mo dẹ̀ kéwú dáadáa. Mo ka tírà débi pé mo bẹ̀rẹ̀ Kùránì ni mo sá kúrò nílé kéwú. Ó ti sú mi, lílù yìí pọ̀. Kí ló dé? Níṣe pé mo fẹ́ léṣù pé mo máa kọ́ èdè elédè. Torí èdè elédè ni. Ó dàbí ìgbà tí wọ́n bá kọ Ifá, tí wọ́n fi kọ̀wé, tí wọ́n sọ pé Bible ni, tí wọ́n sọ pé Quran ni. Bẹ́ẹ̀ ni Quran jẹ́ èdè elédè ni. English is another person's language. Tí n bá kọ ìwé Yorùbá tí mo fi kọ ìwé Ifá tí mò ń tà, that is my own Bible, that is my own Quran. But you don't want to understand. It's too hard for you to understand because you are so mentally enslaved. You don't want to understand it. You don't want to listen to something else.
aside from what has enslaved you and you prefer to die in it. And let me tell you one truth, one bitter truth. Ni wípé tí ẹni tó gbébọn dání bá wọnú church ẹ̀ tó yìnbọn fún pásítọ̀ ẹ̀, wàá máa sọ wípé anointing inú pásítọ̀ ó ju tìwọ lọ. Àmọ́ tó bá yìnbọn sí wọ tó wọnú ara ẹ̀, wàá sọ wípé believer ẹ kéré ni. Faith ẹ ò gbadà gbé. You have little or no faith. But let me tell you one thing. Pásítọ̀ yẹn ò tanra ẹ̀ o. Ó ti jàjẹsára o. Àwa la fẹ́ gọra wa pa o. Àwa ni bàbá mi Ayọ̀mídé, bàbá mi Olúwa fẹ́ràn mi. Kóòtù ló máa ẹ ṣe rí tí n bá ti ń sọ̀rọ̀ tẹ́ bá ń fi mí ṣe ẹ máa gba court letter. So àwa la fẹ́ tanra wa pa. Ó dàbí bàbá mi kan tí wọ́n pè mí, mi ò ní dárúkọ wọn, mi ti ẹ̀dẹ̀ wá mọ orúkọ wọn gan débi tí máa dà. Bàbá mi yẹn pè mí, wọ́n ní Òòṣàtọ́lá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa ìṣẹ̀ṣe yìí, ọ̀rọ̀ yẹn máa ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa fẹ́ jẹ méjèèjì tìrò. Bàbá wa gbẹ̀du ire, ẹ ṣeun bàbá mi, bàbá mi tó yé kébù, ẹ káàbọ̀ sà. Kí mo ṣe ń sọ lọ, bàbá yìí pè mí, bàbá yìí ní 2 years to that time kí incident yẹn tó ṣẹlẹ̀, àwọn wà lóko, àwọn wá fẹ́ bá àwọn ọlọ́dẹ yẹn lọ sínú oko ọdẹ pé àwọn á ní à, báwo lẹsẹ̀ ṣe máa ń dẹ̀gbẹ́ lọ o, ẹ jẹ́ ká jọ lọ o. Ní àwọn yẹn bá ní à, ó dáná, ẹ jẹ́ á jọ lọ sínú oko ọgbó ọdẹ, but kó tó lọ inú igbó ọdẹ, Ọlọ́run ní jẹ́ á rí àṣàsí àbí àránsí o tó máa jọ ẹran lójú ọdẹ o. Wọ́n bá fún bàbá wa yìí ní àsèjẹ. Wọ́n fún bàbá wa yìí ní àsèjẹ pé kíbọn má bàa ràn wọ́n ní ọdún náà lọ́hùn o. Bàbá yẹn wá ní bóyá 2 years ago àbí few years ago, I can't even remember. Wọ́n wá ní àwọn wá ń lọ pẹ̀lú èèyàn lórí ọ̀kadà ní títì. Báwọn ṣe lọ já síbi tí hílà ìlò wà nìyẹn, níbi tí wọ́n ti ń yìnbọn fúnra wọn. Wọ́n náà kàn fíù kíní yẹn láyà wọn pa. Àwọn bá rí kíní yẹn lórí síìtì ọ̀kadà yẹn, ó bá di ọta àbọ̀n. Àwọn bá ń béèrè lọ́wọ́ ẹni tó jókòó sí ẹ̀yìn àwọn pé akílélẹ̀ ní ẹ wá ní ọta àbọ̀n ni. Àwọn kàn fi nǹkan kan tó bá àwọn láyà, lọ́n bá ṣí ṣẹ́ẹ̀tì àwọn, lọ́n bá ẹni ẹ bá ní à, ojú ọta àbọ̀n rèé, that means ó ní ayẹta lára. No, that is ojú ọta àbọ̀n rèé jàre, sorry. Ẹni yẹn ò mention pé that means ó ní ayẹta lára. So àwọn wá di ọta àbọ̀n yẹn mú pé ah, báwo ni kinní yìí ò ṣe penetrate? Àwọn bá dé ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ lè mọ̀ pé mi àti yín ń tanra wa ni o. Ìjẹta lẹni yìí share testimony yìí pẹ̀lú mi. Àwọn bá dé ṣọ́ọ̀ṣì làwọn bá ní ah, praise the Lord o. Ah, àwọn máa gba bí kan kọjá lọ́ bá ṣe testimony. Ah, wọ́n máa yìnbọn lu àwọn, ọta àbọ̀n ò máa wọ ara àwọn. Nínú gbogbo ṣọ́ọ̀ṣì dùn, wọ́n ti gba sàkámàjè. Wọ́n ní pé ọmọ àlùfáà àjọ ló wá bá àwọn, ló wá ní àbọ̀dá alágbájá. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ Jésù, kò ń ṣe miracle Jésù. Ẹ ti jẹ àjẹsára. Ẹ ti gbé nǹkan sára. Ní bọ̀dá wa wà surprise pé ah, ọmọ pastor, kí ló, báwo ló ṣe máa mọ̀ pé mo jẹ nǹkan sára bí mi ò jẹ nǹkan sára? Àwọn ṣẹ̀ wá rántí pé okay, 2 years ago àbí few years ago táwọn jẹ kinní yẹn, so it's a permanent thing tó ń ṣe sí ara wọn. Bá ṣe máa ń tanra wa nìyẹn. Ìṣẹ̀ṣe á ṣe nǹkan. Ẹlòmíì á lọ ilé babaláwo, á gba àbùkún, á wá padà lọ sí ṣọ́ọ̀ṣì, á lọ máa ṣe thanksgiving. Bàbá mi Adéyínká Òkúsẹ́yìndé, ẹ ṣeun, ẹ kú ànáwọ́ sí lórí ọ̀rọ̀ fóònù mi. Thank you so much. Mo really appreciate yín. A ti ń gbìyànjú àti gbégbèsè lórí ẹ̀ láti get better phone. Thank you, sir. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ má jẹ́ àtànra wa. Ẹlòmíì nínú wa, we are just too ashamed to say pé à ń lọ ilé babaláwo. Ẹlòmíì nínú wa, ojú ń tì wá láti sọ wípé à ń lọ ilé oníṣègùn, amọ̀nà ilé ìyá olórìṣà kan. Òun ló fà á tí 419 fi pọ̀ nínú àwọn babaláwo nísìn. Nígbà tí wọ́n ti mọ̀ wípé okay, tá bá ṣe fún wọn náà tó bá ṣiṣẹ́, wọ́n kúkú máa lọ bá pásítọ̀ náà ni. Wọ́n á náà wọ́n ń dá ìdá mẹ́wàá.
Wọ́n láwọn ń dàdá mẹ́wàá, wọn ò ní padà mọ̀ wá mọ́ ńgbà tá a bá ṣe gbogbo ẹ̀, táyé wọn dà, táyé sàn wọ́n, tọ́ráyé gbé, tọ́run gan ò, tọ́run gan ò polúkú muṣu mọ́ wọn lọ́wọ́. Wọ́n á náwọn lọ ń ṣe thanksgiving ṣọ́ọ̀ṣì. Ṣe rí pé babaláwo náà máa bínú? Àbí kò ní jẹ́ kí babaláwo bínú? Babaláwo á bínú, awówó mọ̀nà ká ẹ, á ṣe fún pásítọ̀ pé kó gbá yín. Nígbà tí pásítọ̀ bá sọ fún yín pé òkè, ẹ padà wá ní in the next 3 days, màá get omi àdúrà lẹ̀ fún yín. Ó lè jẹ́ omi ìdí Ọbàtálá ló máa lọ bù fún yín. Ẹ gbé lọ́lé, ẹ ní à lórúkọ Jésù Olódùmarè tí bá mi ṣe, ẹ máa mú ayé yín á bá ogun, ayé yín á bá lọ. Ẹ máa sọ wípé pásítọ̀ ló ṣe, láì mọ̀ pé pásítọ̀ gan lọ sí ọ̀dọ̀ babaláwo ni. Why not go to the source of these things? Why not go back home? Tó bá tiẹ̀ ń bẹ̀rù pé wọ́n máa gbà ẹ̀, àbí àti ẹ̀dírí babaláwo tó ń bá yàwó níyàwó sùn ní ìsìn, gbogbo ẹ̀ tí wá ó ti padà rò mọ́ra wọn. Èwo ni lẹ́yìn k'Olódùmarè kó rí wa, kó gbé wá débi tí ire wa wà ní. Wọ́n ní orí ẹni tó bá máa gbé ni, òun ló máa ń gbá láwo orí kò ní, òun ló máa ń gbá láwo orí kò ní. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ gbómi lákaná, ẹ lọ́ọ́ fira yín kán wọn lọ́rùn nílé. Ẹ yé àwọn àjẹtẹ́ ẹ̀rí sójú, ẹ yé sọ pé wọ́n fẹ́ẹ́ pa yín mọ́. Ọlọ́mọ làwọn ìyá wa o, ọlọ́mọ làwọn ìyá wa. Ẹ wo àwọn babaláwo tí wọ́n ní nǹkan lọ́wọ́ yẹn, àwọn hunters, àwọn ọdẹ tí wọ́n ní nǹkan lọ́wọ́. Ṣe rí village tí wọ́n ń gbé? Inú ilé àmọ̀ ló ń sùn sí. Because you cease to help these people, you made them to be so, you made them look wretched, ragged. Nígbà tẹ́ bá dọ́dọ̀ wọn, tó bá sọ fún yín pé ah, just 2,000, tó bá ṣàṣejẹ kan fún yín, wàláhì, àánú máa dé bá yín in the next 7 days. Wọ́n á máa padà ṣàṣejẹ fẹ́lòmíì, ẹlòmíì á máa ní breakthrough, á yà lọ sí ṣọ́ọ̀ṣì, á wọ the best lace, voile lace tó dáa, tó ṣe ń tà, tó ṣe ń pé òun ló wọ́n jù ní gbogbo léèsì, òun mà ló máa wọ̀, tó máa fi tó máa ga gèlè gẹ́gẹ́gẹ́. Ó dẹ̀ mọ̀ pé nígbà gbàǹgbẹ́jọ́ bì kan, bàbá tó ní gbẹ́jọ́, inú ilé àmọ́, inú ilé àkọ́kù ló ń gbé. Ó mà ní padà lọ́mọ rẹ̀. Yet tó bá ń sọ̀rọ̀ babaláwo, ah, blood of Jesus, Ọlọ́run bá wa bógun èṣù wí. Èṣù ò gbógun tiẹ̀, ìwọ ló gbógun tara ẹ. Èṣù ò padà mọ̀ ẹ́ rí. You continue láti tàpá sí ìṣẹ̀dálẹ̀ orísun ẹ. O continue láti tàpá sí. I'm so sorry for all of us. I'm sorry, but the truth be told, mi ò ní Christianity ò dá o, but a lè mọ́jú àwọn tó ní nǹkan lọ. Mi ní Islam ò dá o, a lè mọ́jú àwọn tó ní nǹkan lọ. Òun la fi ń sọ fúnra wa wípé ìṣẹ̀ṣe tí wọ́n ní Islam, ìṣẹ̀ṣe tí wọ́n ní Christianity, ìṣẹ̀ṣe tí àwa gangan ní ẹ̀sìn àbáláyé títí wa. Ṣé mọ̀ pé mò ń sọ nísìn, ó jọ ọ̀rọ̀ burúkú. Tó fi wá jẹ́ wípé à ń dúró de àwọn Àgbẹ̀kọ̀yà, Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń tì sínú ẹ̀wọ̀n, ṣe bọ́ná fẹ́fẹ́ kì í ṣẹ̀wọ̀n ni. Òun ni à ń dúró de Àgbẹ̀kọ̀yà tó máa rọ́mọ Yorùbá tó máa ná sọ̀rọ̀ sóhun tá a lù lálùbami. Òun là ń dúró de. Àbí OPC tó máa rọ́mọ Yorùbá tó sọ̀rọ̀ gidi, tó sọ̀rọ̀ wípé ọ̀tọ̀ ọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀, tó máa padà máa fi OPC máa threaten ẹ pé tóun bá mú ẹ, òun wájà OPC, òun máa pa ẹ́ ni. Ọmọ Yorùbá o, adẹ̀ ní a ní ààbò fún ilẹ̀ Yorùbá. O ti mọ̀ wípé ìwọ gangan làbò ara ẹ ní ilẹ̀ Yorùbá. Ìwọ làbò ara ẹ. Ẹnìkan tanra ẹ̀ bí ìyá àbèjì tán ní táyé ńkọ́ tó lọ lọ raṣọ. Ẹ fẹ́ kán rẹ̀ yín tẹ́, wọ́n á rẹ̀ yín tẹ́. Ṣùgbọ́n ńgbà tí gbogbo ẹ̀ bá wá polúkú muṣu tán, tẹ́ ẹ̀ padà rẹ́ anybody, ẹ padà ríra yín o. Àmọ́ kó má bọ̀ sórí, kó má pẹ́ jù. Òun láriwo tèmi ń ké tantan. Kó má bọ̀ sórí, kó má pẹ́ jù. Kó má bọ̀ sórí, kó má pẹ́ jù. Nítorí wípé kí ni ẹni gbẹ́jú báyìí, òun lẹ̀rù ń bà.
Ẹni tó wẹjú, don't mind them. Bàbá mi Ayọ̀mídé, ẹni ẹ fẹ́ lọ sí Chinese restaurant. I want to go to the Chinese restaurant. Ẹ Indian kinní kan ni mo fẹ́ lọ jẹ. Indian dish ló fẹ́ lọ jẹ. But tó bá ti wọ every Chinese restaurant, òun rí òòṣà wọn ní iwájú restaurant wọn. Wọ́n á draw àkekèé, wọ́n á draw scorpion, wọ́n á draw ejò, kinní kan wà tó dàbí dragon, wọ́n á draw ẹ̀ síbẹ̀. Abẹ́ ẹbẹ̀ náà ló máa gbórí ẹgbà kọjá. Wàá rí fọ́tò dragon everywhere you sit in a Chinese restaurant. But tó bá jẹ́ wípé ọmọ àlè ara wa, a fẹ́ wọnú restaurant ọmọ Yorùbá, ta rí pé wọ́n gbé èṣù sílẹ̀ ńlẹ̀ lẹ́nu ọ̀nà tí wọ́n ń ta epo sí lórí, ẹ máa ní wọlé. Ẹ máa ní wọ́n fẹ́ fògo yín, wọ́n fẹ́ fògo yín shine. Ẹ ní wọlé o. Tẹ bá rí wọn tán gbé Ṣàngó, tí wọ́n draw Ṣàngó tó móṣe dání, ẹ máa ní wọlé. Ìgbà tó jẹ́ pé ọmọ àlè ló pọ̀ jù láàrin wa, nǹkan ní nǹkan ló máa ń wù yín. Olójú kòkòrò ó lè wọ́n bílíkì wọ̀ bíà. Ojú kòkòrò nǹkan ẹlòmíì tó ń da fún ẹlòmíì yẹn, ó wọ̀ yín lójú ju tiyín lọ. Ó wọ̀ yín lójú, ó wọ̀ yín lẹ́wù ju tiyín lọ. Tiyín ò dáa, tẹlòmíì ló dáa. China ó dáa ju tiyín lọ. China believe in eating human flesh, yet you like to go to their restaurant. But etí lèmi fi ń gbọ́ rí pé wọ́n máa bẹ́ orí èèyàn sógun. Èmi àtijọ́ tán ti ń bọ Ògún, lójú tèmi mi ò rí tán fi èèyàn bọ́ rí, even in the corners. But we like, nítorí pé a ti gbọ́ pé ah, wọ́n máa ń fẹ̀yàn bọ ṣá ni o, wọ́n máa ń fẹ̀yàn bọ wọ́n sọ pé wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ní pé, without making your own findings. O ṣe investigation tiẹ̀, but you want to continue to believe in rumors and die in it, and possibly your children also die in it. Wọ́n sọ pé o, wọ́n sọ pé o, wọ́n sọ pé o, tó bá ti gbòòrò jáde o, ẹni tó rò bá mú o, wọ́n máa pa ni o. Wọ́n sọ pé o, wọ́n sọ pé o, wọ́n máa fi bọ kinní kan ni o. Mi ì rí kankan rí inú ẹ̀ o. A máa padà rí èèyàn tó fi tó rò mú rí o, tán sọ pé wọ́n ṣe orò nínú ìlú yìí o, orò wá gbé family ẹnìkan ní this jet age, wọ́n sì ń ṣòro o, àti ìfetí àpadà fetí gbọ́ rí o pé lágbájá kan sọnù, orò ló pa o. But yet I like ká máa gbé rumour nǹkan tiwa láì dáa, even though when we know wípé àwọn China ń fi ajá, wọ́n fi ń bọ òòṣà, wọ́n mú èèyàn, wọ́n ń já, wọ́n ń jẹ. We see it with our own eyes, but we prefer to go to a Chinese restaurant where their own gods are elevated than to go to an African Yoruba woman restaurant níbi tó gbé bóyá Ṣàngó, tó kàn draw Ṣàngó sára restaurant ẹ̀ ní wọlé, torí pé ọmọ àlè níyín ní gbogbo wa lápapọ̀. Ẹ̀ ní wọlé. Òyìnbó dá, ó funfun láwọ̀, inú ẹ̀ funfun bó ṣe funfun yẹn. Àìmọye èèyàn nílùú ìtàló yìí tí mo ti gbọ́ pé wọ́n sọnù o, pẹ̀lú bó ṣe wà di civilized tó, wọn máa padà rókun wọn. Kí a visto lórí TV, kí a visto, àbí kí ló máa ń pe kíní ẹ, kí a visto, ta ló bá wa rí i tó ti sọnù láti 19 forógbómù gàrí, even up till date, tó sì ń sọnù tí wọn ò dẹ̀ rí wọn in this jet age? Kí ló ń fòkú wọn ṣe? Ń bo lòkú wọn há sí? Yàtọ̀ sí wípé àjálẹ̀ ònú àjálẹ̀ táwọn wèrè afọ́fun gbé mu ọba wa tí wọ́n mọ̀ rí, àwọn àjálẹ̀ tó jẹ́ wípé àwọn ọba yìí ló ní, àwọn governor yìí ló ní, àwọn who is who yìí tẹ́ ń pè ní who is who, the high and mighty ní ilẹ̀ Yorùbá, àwọn màá ló ń jẹ́ kéèyàn sọnù ní ilẹ̀ Yorùbá. And that is what they use to demonize our own religion, our own ìṣẹ̀ṣe. Àbí ìyá mi Gladys, àwa ọmọ Yorùbá yìí náà la máa sọ wá ní pé lẹ́yìn Ọlọ́run, òyìnbó ni. Lẹ́yìn Ọlọ́run, òyìnbó ni. Àbí orí wọn péjú alájọ Ṣómólú lọ. And have you ever think and make research? Nínú research ṣé mi ṣe, a lot of inventions tí wọ́n ṣe láyé ìsìn, Dúdú ló ṣe é. They only modernized it. Tó bá dẹ̀ ti rí pé dúdú ṣe báyìí, wọ́n máa pa dúdú yẹn ni to take the glory. But yet we praise them. We praise them. We don't want to even see ourselves grow. A fẹ́ ríra wa níbi tó dáa rárá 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 rárá. Àwa la máa mi ò rí kí òyìnbó kan sọ wípé, "Ah, mo fẹ́ ba òyìnbó ẹgbẹ́ mi jẹ́ kí dúdú lè grow láyé." Àwa dúdú yìí náà ni. Yorùbá ti ẹ̀ ready láti ta ọmọ ìyá ẹ̀ ní 10 million. So far, àwọn máa ti gbé 10 million yẹn lé lọ́wọ́ ni fún òyìnbó. Tẹ́ ẹ bá wà níbi tí òyìnbó àti dúdú ti ń argue báyìí, gbogbo dúdú ẹgbẹ́ ẹ̀ báyìí, wọ́n máa, gbogbo òyìnbó ẹgbẹ́ ẹ̀ báyìí, wọ́n máa bú dúdú yẹn ni, wọ́n máa praise òyìnbó yẹn ni. But ẹ̀yin jẹ́ kí Yorùbá wà ń bẹ̀ àbí kí dúdú wà ń bẹ̀, á máa sọ fún Yorùbá yẹn pé, "Ah, nǹkan tó dẹ̀ ṣe yẹn ò dáa o." Òyìnbó yẹn ò ní ever sọ fún òyìnbó ẹgbẹ́ pé nǹkan tó ṣe ò dáa lójú dúdú láéláé. Àwa yìí náà ni. We sell ourselves so cheap. We useless ourselves in the white of these people, in the eyes of these white people. Àwa ni. Òun ló fà á táwọn bàbá ńlá yín sọ wípé ìlú òyìnbó ìlú ọba ni, ìlú tiyín dẹ̀ dìlú ẹrú. Tí obìnrin bìnrin tó bá fẹ́ ṣoríire ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ kóòtù òjíire, ẹ máa sọ wípé obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń pè wá? Obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán kó wá máa pàṣẹ fún àwa níbí. Ẹ̀yin ẹlẹ́nu òfò lọmọ Yorùbá mi, ẹlẹ́nu òfò, ajá ló máa padà jẹ ẹnu ọmọ Yorùbá mi. Ẹ jọ̀wọ́, ní gbogbo Commonwealth, have you heard? Tẹ́ ẹ̀ bá tí gbọ́, kí n sọ fún yín. Ṣe rí Queen of England, òun gangan ló lórí àwọn ọba yín o. Obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán mà ní. Queen of England, òun ló lórí fún gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá káfàtà tẹ́lẹ̀ ń jẹ yẹn, gbogbo àwọn wèrè tó pé tó gbé wèrè sórí tán náà, gbádé sórí yẹn. Queen of England tó bá sọ fún wọn pé kán dìde dúró fún 2 hours, wọn bí wọn dá kán dìde látàlẹ́ yìí báyìí, kán má sùn dàárọ̀ ọ̀la, kó máa wò wọ́n látòrí Zoom báyìí, wọ́n máa dúró tó máa máa ṣe front job gidi tẹ̀lé. Tá bá wá sọ̀rọ̀ sọba, ẹ máa ní ká mórí wá ká fọrùn lẹ̀. Kò ní ragbá fún ẹ̀yin àtàwọn ọba yín. Fọnba torí ẹ̀ ò pé kò ní ragbá, kò ní ragbá. Tó bá ragbá fún wọn, máa padà fọ́ ni. Fọnba torí ẹ̀ ò pé ni o, torí mo mọ̀ wípé àwọn ọba first class yẹn, gbogbo wọn ti orí wọn ti bàjẹ́, ayé wọn ti dòfo. Èmi tí mi ò kí, tí mo jóbìnrin, tí mi ò kí ń ṣe, tí mi ò kí ń ṣe ọba, mi kì í ṣe òjòyè, a lè sọ̀rọ̀. Àmọ́ ọba ìlú òyìnbó, Queen of England, òun mà ló lórí yín, obìnrin abẹ́yìntàn, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló lórí yín, òun ló lórí idiot tó wà lọ́yọ̀ọ́ yẹn tó ń pè lálàáfin ọ̀fọ̀yọ́. Òun mà níbi tẹ́ sọ pé ojúmọ́ ire yín ti mọ́ wá, tá àdẹ̀ mojúmọ́ wèrè tó mọ́ wá láti bẹ̀. Òun mà lọ́ba. Queen of England máa padà jọba lóyún lórí. Tá a bá wá ń sọ, ẹ máa ní ká má bàbá o, mọ́tà bàbá o, mọ́tà bàbá o, ọmọ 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 yèyè mọ́tà bàbá o, bí ẹni tí bẹ́ẹ̀ mú lẹ́nu. Ọ̀dọ̀ yín náà lobìnrin ò gbúdọ̀ sọ̀rọ̀, obìnrin ò gbúdọ̀ ga ju bó ṣe yẹ lọ. Queen of England, òun ló ń pàṣẹ fún yín náà. Queen of England ń pàṣẹ fún yín, ẹ dẹ̀ ń gbàṣẹ lọ́wọ́ ẹ̀, tí ò kì í ṣọmọ ìlú yín, tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá àti àwọn ọba wa ti ṣáájú, àwọn ọba wa ti ṣáájú, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Queen of England wá dé torí pé ẹ ráláwọ̀ funfun, ẹ wá bayé yín jẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀, ó wá jókòó, gbogbo ẹ̀yin ọba wá dúró lẹ́yìn ẹ̀, ẹ rí páyé yín bàjẹ́. Ẹ wá ní kémi wá kí n wá respect yín, kò ní ragbá fún yín, kò ní ragbá fún yín. Inú tiẹ̀ ti bí mi, abẹ́ ya wèrè ni. Tó bá ṣò fọ́tò tí Queen of England ti gbá gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó bá yín yà, ṣèbórí ìjókòó ló máa wà.
Àbórí ìdúró kọ́ ni bàbá lákú bàbá yín máa ń wà ní. Àwọn olófò tó ń pera wọn lólógo padà gbogbo lọ́wọ́ yín, wọ́n gbófò lẹ́yìn lọ́wọ́ ẹ̀, wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwa ń sọ̀rọ̀, ẹ̀ wá ní ká má sọ̀rọ̀. Is it because you think we are lesser? We are not lesser than you. Olórí ẹrú ni yín, ẹrú làwa o, ẹ̀yin lolórí ẹrú. Àwọn arébípa, àwọn afọ́fun gbému, àgbà rádaràda, àgbà kàstáyà. Ẹ ní rònú, àpò ronú yín ti fọ́ dànù. Tàbá wa ń sọ̀rọ̀, ẹ wá máa halẹ̀ mọ́ wa. Ẹ máa halẹ̀. Ẹ máa halẹ̀. Tóbìnrin obìnrin bìnrin lẹ́ ń gba lẹ́ ń gba kí ló ti ń porúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ padà ń gbàṣẹ lọ́wọ́ Queen of England ni dèní eléni. Ṣé Queen of England lè sọ fún ẹ Aláàfin of Ọ̀yọ́ ní ìsìn pé kílẹ̀ tó mọ́ o, kó máa bọ̀ ní England o? Ta ló bí bàbá ẹ̀ kú tí ò ní sáré ta pakítí mọ́ra tó máa sọ pé òun lọ England? Ẹ àwa ń sọ̀rọ̀, ẹ wá ní ká máa sọ̀rọ̀, abẹ́fẹ́ ya wèrè ni. Àbórí yín ò fẹ́ padà gba nǹkan, kò fẹ́ sọ nǹkan tó fẹ́ gbà fún yín ni. Ẹni tó bá sọ pé ká má bọba, èpè tá à ń ṣẹ́ yìí wọ́n jọ máa pín ni. Àpínṣorí burúkú dẹ̀ lẹ́jọ́ máa pín. Ṣe rò pé àmọ̀ wípé ẹ ti ta gbogbo wa ni? Ẹ ti tà wá, ẹrú làwa, àwa ti gba ká mú. Ṣùgbọ́n ẹ̀yin olórí ẹrú ni yín. And I'm not sure pé ìyàtọ̀ púpọ̀ wà láàrin ẹrú àti olórí ẹrú. I'm not so sure. Ṣé nítorí wèrè tẹ kó sára, tẹ kó gbogbo jagbajanti sáyé, tẹ kó kọ́ra, tẹ gbé wèrè, tẹ gbé ike tó fi ń bumi sára, tẹ gbé yẹn sórí, tẹlẹ ẹgbẹ́ adé sórí. Tẹ́lẹ̀ gbádé sórí. Àṣẹ wèrè tẹ́ ń pa láàrin, àṣẹ wèrè òṣì tẹ́ ń pa yẹn kò ju inú ààfin yín nìkan. Inú ààfin yín nìkan làṣẹ wèrè yín yẹn mọ́. Inú ààfin yín òun làṣẹ wèrè yín yẹn, òun làṣẹ yẹn mọ́. Àṣẹ yín yẹn kò padà délùú òyìnbó o. Àwọn wèrè. Ṣebí téèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀ fún yàn, á tiẹ̀ wò wípé ah, ọmọ yìí ń sọ̀tì mi, but ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ tó sọ yẹn, òun ló yẹ kẹ́gbèrè yín afọ́fúngbẹ́mu yín tó yẹ kẹ́ ẹ mú, kẹ́ ṣe oṣù, kẹ́ pé bíríkótó, kẹ́ wá solution sí. Ẹ mà ní wá solution sí. Ẹni tá a bá mú là ń de yín mọ́, tá a lè mú. Ẹni tẹ́ ẹ lè mú lẹ padà ń ran yín mọ́. Ṣé wọ́n bí ẹ dání Aláàfin of Ọ̀yọ́? Ṣé wọ́n bí ẹ dání Ọọ̀ni of Ilé-Ifẹ̀? Ìwọ tó wà ní kí ló ti porúkọ Ìjẹ̀bú, wọ́n bí gbogbo yálàyà yín dání. Kí Queen of England kó sọ̀rọ̀, kẹ́ ẹ gbin ni, kẹ́ ẹ gbin dọ́run. Wọ́n bí yín dáná, obìnrin àtẹ̀yìntọ̀ kọ́ ni. Kí ló dé tá a wà lè rí ká tá a lè sọ fún yín? Tẹ sọ̀rọ̀ yín di mákàn. Tẹ sọ̀rọ̀ yín di mákàn. A máa sọ o, àìwí bẹ̀ ká kú bẹ̀. Ẹni tó bá pàwé wèrè kan òwe pé ọmọdé bùrókò ó bojú ẹ̀yìn òjọ́kọ́ olúwere ń pani, ẹ kì í ṣòrókò, torí tó bá jẹ́ pé ìrókò nìyí ni, ẹ dúró nípò ìrókò láyé ìrókò, ẹ ṣe ṣe ìrókò, ẹ ṣe ṣe igi ńlá, ẹ ṣe ṣe igi ńlá, ẹ ju igi ewédú lọ. Igi ewédú lẹ padà jẹ́ wájú wa. Ẹ̀yin wèrè yìí. Kẹ́nìkan bọ́ta kó wá máa pariwo pé tẹ́tẹ́tẹ́ bá bàbá o, bá bàbá o, ẹlẹ́nu díẹ̀rẹ̀ díẹ̀rẹ̀ bí ìròbò adìyẹ. O ká má bọ̀bá nítorí pé wọ́n jọ ọba lé wa lórí. Ká má bọ̀bá torí pé wọ́n jọba lé wa lórí. Ọba tiwa táwa pè lọ́ba o, táwa pè lọ́ba tó bá lórí ohun gbogbo o. Lẹ́nìkan máa wá láti ta ọmọ àlè tí ò tiẹ̀ mọ bí ìlú wa ṣe ń lọ ló máa wá fọwọ́ lálẹ̀ tí wọ́n dẹ̀ bí ọba dà kó má ṣe é. Gbogbo góòlù tí Queen nílé ní ṣèbá Áfíríkà ló ti ń gbé. Ṣe rò pé àmọ́ ni?
Ṣé ìrùkọ́ àmọ̀ pé ẹnu yín ò tọ́rọ̀ ni? Ẹ wá lẹ̀dí mọ́ wa, ẹ má lẹ̀dí mọ́ wa mọ́ o. Àlámọ̀rí yín tó bàjẹ́ ní kẹ́ lọ́wọ́ bẹ́ ṣe máa tún ṣe. Gbogbo òṣì tẹ́ ń ṣe bí ẹran tó ṣẹ́ níwò yẹn kò tẹ̀ padà jẹ wá mọ́. Kò padà jẹ wá mọ́ ní ilẹ̀ Yorùbá. If you think I'm so insultive, then kó òṣì kó jókòó sínú ilé kó máa sọ wípé báwo lọmọ yìí ṣe ń sọ̀rọ̀ báyìí, ọmọ wo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ tó sọ̀rọ̀ jókòó kó panu mọ́, kó lè ṣerú kú láyé ẹ lábẹ́ òyìnbó, kó tún ṣe lábẹ́ aláwọ̀ dúdú, kó tún ṣe lábẹ́ China, wọ́n ló kú yà. Bóyá gan ló mọ̀ wípé ní ìsìn tó bá yá díẹ̀, tó bá ṣe díẹ̀ ní ìsìn, àwọn China wọ́n á máa padà wá recolonize yín. Sórí bó ṣe ń sọ èdè òun lẹ máa máa sọ. Ẹ bó ṣe ń pariwo tán ṣe tó bá yá gbogbo yín ẹ̀ ń sọ ọmọ yín ní Florence, ẹ̀ ń sọ̀rọ̀ ọmọ yín ní my son's name is Henry, kinní kan. Àà ó ṣe wá le, ẹ má tí ì pẹ́. Nígbà tí China bá dé tí wọ́n bá wá recolonize yín, ọmọ yín á máa jẹ́ Jackie Chan, of course. Ọmọ yín á jẹ́ Jet Li, Xiaomi, Chamchum, ntọ́mọ yín máa máa jẹ́ nìyẹn. Ṣèbí ẹni pé ìṣẹ̀ṣe ò dáa ni, ẹ̀sìn àbáláyé yín ò dáa ni, ẹ wà alright bí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi, ẹ tó wà òkè. Nígbà tí kinní bá tí China ò bá rí ṣe, tó dẹ̀ jẹ́ pé ọwọ́ Fúlàní lẹ bọ́ sí, kí ló dé? Ṣe rí bí wọ́n ṣe kí ń circumcise nílẹ̀ Fúlàní yẹn, tí wọ́n ò padà kí ń dá oko wọn yẹn, bí ẹ̀yin náà ṣe máa máa gbá tọ̀tọ̀ kiri ilẹ̀ nìyẹn. Nílẹ̀ Yorùbá ti gbàgbé ni pé alátọ̀tọ̀ èébú ni nílẹ̀ Yorùbá tó máa ní à ìwọ kẹ́kọ̀ọ́ sì lọ alátọ̀tàn, wọ́n á padà máa fi bú yín nì, nítorí pé Fúlàní kì í circumcise, wọn kì í dábẹ́, wọn kì í dáko. Ẹ̀yin náà ò ní máa dá oko, gbogbo jọ̀wọ́lọ́jọ̀wọ́ lọ orí oko yẹn ó máa wà ń bẹ̀ ni. Gbogbo òṣì tó wà lórí oko tó yẹ pé tẹ bá tọ̀ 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 gbogbo ibẹ̀ ni ìdọ̀tí máa padà sá sí. Ta ni yóò jẹ́ kẹ́ kí bọ engine house òun, kẹ́ kí gbogbo wèrè tó ti sẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ mọ́nú idiot tó wà lórí oko yín yẹn. Ẹ bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn, ẹ̀ ní máa circumcise mọ́. Orúkọ Fúlàní lẹ̀dẹ̀ máa máa jẹ́, ẹ̀dẹ̀ máa sọ fúfú dè kí ló bá tán. Ó ṣe wá le tó yẹn. Nígbà tẹ bá ti lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Tẹ bá ti lajúlẹ̀ tí tàlùbọ̀ kò wọ̀ nílẹ̀ Yorùbá, nítorí pé ẹ fẹ́ pọ́n ọba lé tí ò pọ́n yín lé, àbẹ́ fẹ́ pọ́n ìjòyè lé tí ò pọ́n yín lé, ẹ wá tún wá ń jẹ́ káwọn ìjòyè ọba kan á máa sọ pé àwọn ń jìjàǹgbara láàrin yín, kán lè máa gbé gbogbo ibi tẹ́ ẹ fẹ́ sá pamọ́ sí, kán lè máa gbé lọ fọ́ba, kán lè máa ṣiṣẹ́ lé yín lórí. Àwọn ọba yín ẹ ti gbàgbé ni, wọ́n ti mọ̀ wípé, wọ́n ti padà mọ̀ wípé abọ́ tó fi ń bomi wẹ̀ sára òun làwọn ń dé tán làwọn ń pè ládé. So wọn mind, àwọn gan fẹ́ dé láwàní. They don't mind kí Fúlàní dé láwàní sí àwọn lórí. They want it. They yearn for it. They want to Fulanize you. They want to Chinese you. Kẹ́ẹ̀dì China. They don't care. Wọ́n ready pé kí gbogbo ẹ̀ polúkúmuṣu as long as orí wèrè àpèrè tán sọ pé àwọn wà yẹn, àwọn máa wà ń bẹ̀, wọn ò dẹ̀ mọ̀ wípé irọ́ ni. Wọ́n máa padà báyé wọn jẹ́ni tó máa gbé Fúlàní lé lórí. Wọ́n máa pa wọ́n ni, wọ́n wá mú orí wọn, wọ́n wá ha sórí gálo. Nǹkan táwọn ọba yẹn rò nìyẹn. Wọ́n rò pé táwọn bá cooperate délẹ̀délẹ̀, àwọn máa at the same time, àwọn ò fẹ́ káwa lé àwọn kúrò lórí oyè. Wọn ò fẹ́ káwa lé àwọn kúrò lórí oyè. Àbí àwa ò gbúdọ̀ lẹ́yìn kúrò lórí oyè, ẹ fẹ́ retain oyè yín, but tí Fúlàní bá dé, what is the assurance 100% pé orí oyè yín yẹn náà lẹ máa wà, tí wọn ò ní bẹ́ orí yín bọ́ ṣe bẹ́ orí Àfọ̀njá lọ́jọ́ kìíní àná ní ìlú Ìlọrin, tí wọn ò ní fi há gológolo? Wọ́n máa padà bẹ́ orí yín nì. Ẹ̀ ń sá fún kú. Kòkú mọ́ àti ìyá ẹ̀ ń tọ́ra wọn ni, torí ìyá kòkú gan máa kú, ká máa ní kòkú mọ́ fúnra ẹ̀.
Èmi àti yín tá a sí ní ipò kankan ní ilẹ̀ Yorùbá la lè jìjàngbara. Ẹnìkan ò lè pera ẹ̀ lólóyè ní ilẹ̀ Yorùbá kó wá bọ́ síta kó wá máa sọ̀rọ̀ kó rò pé àwọn gbogbo wa la sùn ká dojú kọ síbì kan náà. Ta sọ wípé a sùn tíyetíye, a sunrun àsùnpìyè o. We have brains and we can use it the way God wants us to use it. Tó bá jẹ́ pé èmi àti yín nìkan, tó bá jẹ́ pé èmi àti yín nìkan là ń jìjàngbara yìí ni, á ti rẹ̀ mí. Àmọ́ mo ti ṣèwádìí nílé alára, mo ti ṣèwádìí nílé ajérò, mo padà lọ sílé Ìlá Ọ̀ràngún. À ń lọ yìí náà ni torí pé àwọn gbarúmọlẹ̀ gan ti sú wọn. So therefore, ṣẹ́rẹ́ àwọn ọba yẹn kò sí ní ẹ̀ ń pariwo pé àwa la sọ pé ẹ̀yin tẹ́ ti sọ wípé ẹ máa lọ bẹ́ orí àwọn ọba mọ́lé, ẹ̀yin tẹ́ ti sọ wípé ẹ máa pa wọ́n ni, ẹ̀yin tẹ́ ti sọ wípé ó ṣe ní ká má pa ọba. Nígbà tí wọ́n pa ọba ló pé ẹ sípò tó fi ẹ́ joyè wèrè tán wá fi ẹ́ jẹ. Ayé òrújú ẹ̀ ń joyè. So that means you are happy with all the havoc tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, so long tí wọ́n bá ti retain oyè wèrè tó jẹ. Even at the distress of your own people, at the detriment of your own people, in the agony and the anguish. Pẹ̀lú ìpayín keke táwọn ènìyàn rẹ̀ wà, oyè yẹn ló bá wọ tó fẹ́ jẹ. God, ó ga o, ó ga fáwọn ọmọ Yorùbá o, ó nípọn nínú life wa gan. I don't know what I can call it. This is beyond selfishness. Ó kọjá ìmọ̀tara ẹni nìkan. Ó kọjá pé èèyàn burú, because mi ò padà rí òyìnbó láti fi quantify ẹ̀ àbí qualify ẹ̀. Mi ò padà rí Yorùbá gan tó lè qualify nǹkan tẹ́ ń ṣe yìí. It is beyond wickedness. Come to think of it. À ń pariwo pọ́n wọ́n ń pọnmọ lọ́tún, wọ́n ń pọnmọ lọ́sì, kò sí kankan nu wọn tó lè bọ́ síta wá sọ ọ́. Torí pé kí lẹ̀ ń jẹ? Kí ni nǹkan tẹ́ ń jẹ? Kò yé mi. Mo rò ó, mi ò ríro. I don't know. Gbogbo nǹkan tí mo lè pè yín ni mo ti fi pè yín, but mi ò mọ nǹkan mi. I think you are more than the things I call you, the names. Mo ti pariwo, mo ti pa lówe, mo ti nà nẹ́nà, mo mà ti sọ ní bàbá, mo dẹ̀ ti sọ ní kọ̀kọ̀. Mo ní àwa ọmọ Yorùbá, ìṣẹ̀ṣe làgbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi. Ẹ̀jẹ̀ mi á ní ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀jẹ̀ mi á ní ẹ̀jẹ̀ mi. Ẹ̀yin ṣáà máa sọ fún wọn wípé ìṣẹ̀ṣe làgbà. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, ẹ rí bí yẹ sí o, ìṣẹ̀ṣe làgbà. Ẹ lọ bìkan wọ́n gbá yín o, Yorùbá ni wọ́n o, babaláwo ni wọ́n, ìṣẹ̀ṣe náà làgbà. Ṣá máa wá dìnáì ẹ ní. Ìgbà tá a mọ̀ wípé àwọn tó ń fìyà jẹ wá nínú ilé, ìṣẹ̀ṣe ló fi ń fìyà jẹ wá. Àwa tá a wá jẹ́ pé àwa gangan ní ìṣẹ̀ṣe yìí, àwa gangan la ní ìṣẹ̀ṣe. Tá gbogbo wa bá ṣe pọ̀ tó yìí, bí ìyà ṣe ń jẹ wá tó yìí, tá a bá padà sídìí ìṣẹ̀ṣe tá a fìyà yẹn padà jẹ wọ́n ń kọ́, tẹ̀sùrú àwọn onílẹ̀ wá pàdídà tó ń lájà àwọn ẹni bí, ṣé kò dáa bẹ́ẹ̀ ni? It's the only best thing we can do. Team up. Team up. Ẹ lé ewúrẹ́ dúdú, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ lé ewúrẹ́ dúdú kí ilẹ̀ tó ṣú o. Tí ilẹ̀ bá ti ṣú, ewúrẹ́ dúdú ṣèrè ó lè mú o. Ó máa ń pòórá mọ́nú òkùnkùn ni o. Bí ẹ tí ẹ̀ ń wò lọ́nkán, ẹ mà ní mọ̀ wípé ewúrẹ́ ni mọ́. Make hay while the sun shines. Yorùbá, Yorùbá, Yorùbá.
Open your brains wide. You have no one to fight for you. Me and you can only fight for ourselves. Èmi ò rí sọ ju báyìí lọ nítorí pé kì í pọ̀ kó dùn, kì í sì dùn kó pọ̀. Ṣókí báyìí òun lọbẹ̀ oge. Ẹ wò ó, tá bá ti ń sọ̀rọ̀ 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 tá à ń sọ̀rọ̀ tó pọ̀ jù, irọ́ là ń bá ń bẹ̀ o. Àmọ́ òdodo ọ̀rọ̀ ṣókí ni o. Ààbọ̀ ọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ́ òun là ń sọ fọ́mọlúàbí tó bá máa dénú ẹ̀, ó máa ló máa ń padà dodindin. Ẹ lólùgbèjà o. Ọba kan ò lè gbèjà yín o. Ìjòyè kan láàfin ọba ò lè gbèjà yín o. Ẹ̀yin náà àtèmi tá a mọ̀ kankan, a mọ̀yàn kankan, ta ni bàbá rẹ̀ ńlẹ̀ yìí? Àwa máa lá máa padà lè gborúkọ ra wa ga. Àwa ni. Olódùmarè á bá wa ṣe o. Àrí ju bẹ́ẹ̀ lọ ní àṣálẹ́ yìí. Ẹ jẹ́ ká gbọ́ orin àsíá wa kí a fi ká ètò tòní lẹ̀, àbí kẹ̀ ká dẹ̀ fi àdàgbà ètò tòní rọ̀ sí ibì kan. Bẹ́ẹ̀ ni, òun ni. Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi. Inú mi dùn. Inú mi dùn, ayọ̀ mi kún. Tí n bá rẹ́ni bí ẹni, ènìyàn bí tèmi, inú mi á dùn, ara mi á yá gágá. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé o, kì í ṣe ní la bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àmọ́ tí ẹ bá fẹ́ wo àwọn fídíò wa, tẹ fẹ́ jókòó in the comfort of your zone, comfort of your zone, òyìnbó yìí náà ni. Ẹ bá wa bọ́ sórí page wa lórí YouTube, Ìtẹ̀síwájú Ilẹ̀ Oòduà. Àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ láti more than 6 months ago ó wà ń bẹ̀. You can still use one or two of it láti fi plan, torí mo mọ̀ wípé gbogbo wa tá à ń gbọ́ ètò kiri, kì í ṣe gbogbo wa náà la kàn ń gbọ́ ètò lásán láti fi ṣe entertainment ara wa. Àwa náà ń gbọ́, à ń ṣiṣẹ́ tọ̀. So tí ẹ bá ń gbọ́, ẹ jọ̀wọ́, gbogbo ìgbìyànjú wa lórí wípé kí Yorùbá lè dá dúró, Olódùmarè á bá wa ṣe, àwọn gbarúmọlẹ̀ wọn á ti wà lẹ́yìn. Ẹ ṣeun, ó dàbọ̀. I love you all.